Jẹ́ ká fi inú kan ṣe. Ẹ jẹ́ ká. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Òmìnira dé o, ìyà yìí ti pọ̀ jù fún wa. Orílẹ̀-èdè mi á dúró, òmìnira á dé.
Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀.
Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Torí bí wọ́n wá lọ lógún ọdún o, ọjọ́ kan ló ń tán bá. Ìyà tó jọmọ fọjọ́ pípẹ́, bí ó pọ̀ mọ́ aṣíwá lẹ́yìn ọmọ.
Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà àti gbogbo aláàtò tí ó wà ní ìdí gbígbé àṣà àti ìṣe ọmọ káàárọ̀ oòjíire lárugẹ. Ní pàápàá jùlọ gbogbo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ takuntakun tí à ń rí àti ní abẹ́lẹ̀ kí orílẹ̀-èdè Odùduwà, ìyẹn Odùduwà Republic, lè dúró. Ẹ ṣeun gan ni, olódùn tó mọ àrè á dì yín mú, àwọn alálẹ̀ á kí yín lẹ́yìn, Olódùmarè á gbé gbogbo wa, àṣẹ tèdùmàrè. Ẹ jẹ́ kí gbogbo wa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú gbígbé orílẹ̀-èdè Odùduwà kalẹ̀. Orílẹ̀-èdè Odùduwà ní ìrètí tí a ní gẹ́gẹ́ bí ìran Yorùbá láti dé ibi tí ọkàn wa ń fẹ́. Bí a bá wo ìyà tí ó ti ń jẹ àwa ìran Yorùbá bọ̀ látẹ̀yìn, a ó rí i wípé ìyà yìí pọ̀ tó bẹ́ẹ̀ tí à ń gbé ìgbé ayé ẹrú ní orílẹ̀-èdè tí a pè ní tiwa. Kò sí àǹfààní tí ó péye láti dé ibi àṣẹ ní orílẹ̀-èdè tí a pè ní tiwa yìí. Ikú ìyà, ikú ẹ̀sín, ìpakúpa ni wọ́n ń pa àwa ọmọ Yorùbá tí ó bá ń fi òtítọ́ inú ṣe iṣẹ́ rẹ̀. Ǹjẹ́ ó wá dára kí ọmọ ẹlẹ́ran kí ó máa jẹgun? Ṣé ó dára bí kí ọmọ aláṣọ kí ó máa wọ àkísà? Ǹjẹ́ ó sunwọ̀n kí ọmọ onílé kí ó máa gbé ẹ̀yìn odi? Ẹ jẹ́ kí a rò ó, kí a má bàa fi ohun tí a fẹ́ jẹ ba ohun tí a fẹ́ jẹ́ jẹ́. Kí a má ta ara wa dànù, kí iṣẹ́ àwọn baba ńlá wa tí ó ti lọ ó má bàa parun. Kí ìran wa tí ó ń bọ̀ lẹ́yìn kí ó lè máa sọ nípa tiwa wípé a ṣe ìwọ̀n tí a lè ṣe. Ẹ jẹ́ kí a fi ara wa ṣe òṣùṣù ọwọ̀, kí a dira wa mú, nítorí pé àìkọ́wọ̀ọ́rìn ejò ní í jẹ ọmọ ejò níyà. Bí ọká bá ṣáájú, tí sèbé tẹ̀lé, tí paramọ́lẹ̀ àti òjòlá ń wọ́ ruru tẹ̀lé wọn lẹ́yìn, kò ní sí ẹ̀dá kan tí ó lè fi igi na ọmọ ejò kankan pa láàrin wọn. Ìṣẹ̀dá Yorùbá ni ó dára jù nínú ìwà àti ìṣe. Yorùbá ní àpọ́nlé, bẹ́ẹ̀ ni wọ́n ń bọ̀wọ̀ fún àgbà. Ìṣẹ̀dá tí ó ní ààtò ní ìṣẹ̀dá tí Elédùà fi Yorùbá ṣe. Bí ọkùnrin bá jí ní òwúrọ̀ ní ilẹ̀ káàárọ̀ oòjíire, á dọ̀bálẹ̀ gbalaja, á kí àwọn òbí rẹ̀. Bẹ́ẹ̀ ni bí ọmọbìnrin bá jí, á fi orókún méjèèjì kúnlẹ̀, á kí àwọn òbí rẹ̀. Àṣà tí ó wuyì ní àṣà wa, ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ.
Jọ̀wọ́, gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìdí ètò yìí kí Odùduwà Republic ó lè dúró, mò ń bẹ̀ yín ní orúkọ Olódùmarè, mò ń bẹ̀ yín ní orúkọ àwọn baba ńlá wa tí wọ́n ti ṣiṣẹ́ takuntakun ṣáájú wa. Ẹ jẹ́ kí a fi inú kan ṣe é. Ẹ má jẹ́ kí a gba ìbọ̀dè ti ara wa. Ẹ má jẹ́ kí a fi àyè sílẹ̀ fún alamí láàrin wa. Mo wá fẹ́ sọ ọ́ báyìí wípé tí a bá wá rí ẹnikẹ́ni nínú ìgbìmọ̀ yìí tí ó fẹ́ gba àbọ̀dè tí ọmọ Yorùbá tàbí tí ó ń ṣe ojú àwọn ọ̀tá nínú ìgbìmọ̀ dídá Odùduwà Republic sílẹ̀, kírú ẹni báyìí ó rí ìjà Ṣàngó, ẹ máa pé àṣẹ. Àṣẹ. Kí ó rí ìjà Ṣànpọ̀nná, ẹ pé àṣẹ. Àṣẹ. Kí ó rí ti Ọbàtálá, ẹ pé àṣẹ. Àṣẹ. Kí ó wá rí ti Èṣù Ọ̀dàrà onílé oríta, ẹ pé àṣẹ. Àṣẹ. Ẹ jẹ́ ká fi inú kan ṣe, ẹ jẹ́ ká jìjà yìí tọkàntọkàn kí àwọn alálẹ̀ kó lè fi gbogbo ọwọ́ sí i, kí wọ́n lè fi gbogbo ọkàn wọn sí i, kí wọ́n lè bá wa rin ìrìn àjò náà láṣẹ Elédùmarè.
Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Yeah, mo kí gbogbo ọmọ Yorùbá, òmìnira yóò dé fún wa nílẹ̀ Yorùbá. Mo kí yín, ẹ káàbọ̀ sí orí ìkànnì Tẹ́ní Ọmọ Ológo. Mo kí gbogbo wa níbikíbi tí ẹ bá ti ń ní àwọn àǹfààní láti máa gbọ́ ohùn tèmi Tẹ́ní. Mo kí ẹ̀yin èèyàn mi bí ẹ ṣe ń láǹfààní láti máa darapọ̀ mọ́ mi ní orí ìkànnì yìí. Ìtẹ̀síwájú, mo kí yín o. Abdulkazeem Elijah, mo kí yín káàbọ̀. Peter Ọládélé, bẹ́ẹ̀ ni mo kí Àdùnní Adé, Sulaiman Yusuf, mo kí ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ mi lórí YouTube. Sister Adérónkẹ́ orí Adẹ́tù, mo kí yín káàbọ̀ sórí ìkànnì Tẹ́ní Ọmọ Ológo. Mo kí ìyàwó Tóyìn Adéoyè, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe darapọ̀ mọ́ mi lórí YouTube. Mojeed Babatunde, ẹ kú dédé àkókò yìí, ẹ káàbọ̀. Mo kí gbogbo yín nílé lóko, mo dẹ̀ kí yín ní ẹ̀yìn odi. Mo kí yín, ẹ kú ọjọ́ méjì. Mario, mo kí yín, ẹ káàbọ̀. Fún bí Adé Àbáyọ̀mí, mo kí gbogbo wa bí ẹ ṣe ń láǹfààní láti máa gbọ́ mi lénìí. Tí ẹ bá dẹ̀ ṣe ń wọlé, màá fẹ́ kí ẹ bá mi máa pín ètò yẹn, torí pé tí ẹ bá ṣe ń rí mi, Adéníkẹ́ Ọmọọba, ẹ káàbọ̀. Bẹ́ẹ̀ ṣe bí gbogbo kí ìgbà tí n bá ti ń jáde, mo fẹ́ jẹ́ kó máa jẹ́ pé àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ máa mú wá fún yín, àwọn ọ̀rọ̀ tí yóò máa jẹ́ ìjìnlẹ̀, ọ̀rọ̀ tẹ́ ẹ máa rí àríkọ́gbọ́n bẹ̀, ọ̀rọ̀ tẹ́ ẹ máa rí pé ẹ̀yin góòtún lè máa tún rìṣáàsì yín gbá, tá a lè jọ máa meditate lórí àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀. Òun ni ó fi máa ń take mi ní time tí mo fẹ́ fi máa ṣe àwọn nǹkan tó dáa jáde. Bí àwọn àgbààgbà wa bá láwọn ń gbé ìgbésẹ̀, tí àwa tá a dẹ̀ jẹ́ agbẹnusọ náà gbúdọ̀ gbé ìgbésẹ̀ wa, torí àwa la wà níbi tí a ti ń gbóhùn sí afẹ́fẹ́ lórí ọ̀rọ̀ ìjàngbara, láti máa gbá research gidi gan, ká máa lọ kiri ṣe shopping káàkiri. Any shopping tó bá ti rí, ṣọ́ọ̀bù tó bá ti rí, tó rí pọ́jà bẹ́ẹ̀ kún, irú ọjà tó wà níbí, o lè polówó ẹ̀ fún yàn láti rí àwọn àríkọ́gbọ́n kan bẹ̀. Ń lè mi fẹ́ máa ṣe these days. Ẹni wòtòwòtò mi ò sí nílé. Mo kí yín o, gbogbo ẹ̀yin tí ẹ ń darapọ̀ mọ́ mi lórí YouTube yẹn. Tí ẹ bá ṣe ń wọlé, ẹ jọ̀wọ́, ẹ bá mi share, ẹ bá mi like, ẹ dẹ̀ bá mi pín síta. Ẹ má ro ti àwọn tó ṣèkà. Ṣe mọ̀ wípé nílé ayé yìí, àjùmọ̀ ẹ̀ à ń jù wọ́n ò ṣe wí lẹ́jọ́, ìjà lára òdẹ̀ kì í tán bọ̀rọ̀. Ẹ̀dá tí àwọn èèyàn ní àwọn ò rí nírí olólólófo làwọn, àwọn ò kì í so ológo ọmọ ẹ, ṣùgbọ́n torí pé kí ọ̀rọ̀ tán ń sọ yẹn kó lè wá sí ìmúṣẹ nínú ayé wọn, kán lè dolófo, wọ́n á jókòó ti ibi tí iléeṣẹ́ rẹ, wọ́n á fẹ́ dojú gbogbo iṣẹ́ tó ń ṣe, wọ́n á fẹ́ dojú ẹ̀ bolẹ̀ kí ayé lè pè ọ́ ní olófo.
Ṣùgbọ́n èmi máa ń sọ wípé kò sí bí ẹ̀dá ṣe lè pẹ́ tó láyé, tó bá ń ṣe ibi tó ń ṣe kà, tó bá pẹ́ tó bá yá, wàá kẹsàn-án ẹ̀, torí kò sẹ́ni tó gbin àlùbọ́sà tó máa ká ẹ̀fọ́. N tó bá gbìn nílé ayé ni wàá ká. Oníkálukú ni ó dẹ̀ gbèrè rẹ̀, ṣùgbọ́n ẹ máa rántí pé ọjọ́ kan ẹ máa kú. Tó bá wá kú níjọ́ kan, jọta ló fẹ́ jíyìn fún? Ẹ ti rolé ayé nírò wípé kò sẹ́ni tó lè mú yín. Alágbára ayé ni yín, àbí ẹ̀yin lẹ wà nípò agbára, ẹ̀yin lẹ wà nípò àṣẹ? Kàkà kéku má jẹ sèse, ẹ yà fi ṣàwàdànù. Ẹ lè fi ṣàwàdànù, àwàdànù náà máa fi lé ayé yín ṣe last. Ọ̀pọ̀lọpọ̀ ló ń threaten mi ní underground, mi ò ní tàn yín. Àìmọye voice note every day. Mo ní láti support Tinubu ni. Ta ló lórí ọmọ àlè bí ìbáṣà àwọn àti àwa mo torí pé èmi ò support Tinubu, mo gbúdọ̀ support ni. Tí n bá dẹ̀ fi lè support Tinubu yẹn, àwọn ò ní jẹ́ kí péèjì mi gbádùn, àwọn ò dẹ̀ ní jẹ́ káwọn náà gbádùn, torí èmi ò gbádùn, àwọn ò ní jẹ́ káwọn nísinmi. Àwọn dẹ̀ máa máa come to me. But tó bá jẹ́ pé àwọn wá ronú láwọn tó ń ṣèkà, ó yẹ kán ronú pé Tinubu kọ́ lèmi ń bá jà bí kò ṣe Shettima. Àwọn tẹ́ẹ̀dẹ́ ń wò yìí tán dà yín síta bí ẹran, wọn lọ́mọ ní Nàìjíríà, wọn lẹ́bí bẹ́ẹ̀, kò sí ìyá bàbá wọn bẹ́ẹ̀. Àwọn òbí wọn tó bá di gbàǹsgbò, wọn ò túlẹ̀ ni. Ṣùgbọ́n fún wọn bá ìwọ tó bá ń láǹfààní láti gbọ́ mi lálẹ́ yìí, bá mi pín ètò yẹn sórí. Ìwọ tó bá láǹfààní láti tínú ẹ̀dùn ṣètò ètò ń bá mi tẹ love àti like, tínú ẹ̀dùn ni o, kì í ṣe ìwọ tó ṣe ká o. Kọ̀ǹgílá yóò ní kọlù ọ, pèrègèdè yóò ní lù fún ọjọ́, o ò ní róńgbé sọnù láyé bí kò ṣe bí ọmọ. Àjálù ìbí ò dẹ̀ ní ṣe ẹ́ láyé. Wàhálà ìdààmú tó ń bọ̀ kò ní tọ́ sílé rẹ, kò ní tọ́ sínà rẹ, torí ó ní búburú kan kì yóò ṣubú lu àwa, bẹ́ẹ̀ ni àrùn kárùn kan kì yóò sún mọ́dọ̀ wa, torí yóò pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ láti gbé wa ró nígbà tí ogun Fúlàní bá dé. Yóò gbé àwa ró, yóò gbé àwa síwájú. Ó dẹ̀ tún sọ níbì kan pé kìkì ojú wa la ó fi máa rí wọn láti máa wo èrè àwọn ènìyàn búburú tí wọ́n ń ta kò wá lẹ́nu. Ìwọ ọmọ Yorùbá, bá mi pín ètò ń síta fún àwọn ọ̀rẹ́ rẹ kó wá gbọ́ analysis lórí àwọn shopping tí mo ṣe àti àwọn nǹkan tí mo ti rí nínú ìran sẹ́yìn wá, kó wá wo gbogbo ẹ̀, kó jọ ẹ̀rẹ̀ mọ́ra wọn, ṣó jọra wọn àbí kò jọra wọn. Mo kí yín, ẹ káàbọ̀ sórí ìkànnì Tẹ́ni Ọmọ Ológo Aráṣàṣàì. Mo rí yín lórí YouTube Tẹ́ni, lórí YouTube Tẹ́ni Ọmọ Ológo. Ẹ ṣe Yítúndé Máyọ̀mí, mo kí yín káàbọ̀ sórí ìkànnì Tẹ́ni. Bright Alábí, tẹ́ bá ṣe ń wọlé, ẹ bá ń pín, ẹ bá ń share, ẹ bá ń like, ẹ bá ń love. Ẹ má kàn gbọ́wọ́lẹ̀ lásán, ẹ ní sórí ibú. Ẹ̀yin tẹ́ wà lórí Tẹ́ni Ọmọ Ológo Empress Peace Olúṣọlá Adébóyè, mo kí yín. Sulaiman Hasan, yálà o jẹ́ Fúlàní, yálà o jẹ́ Fúlàní tó dáa, o jẹ́ Haúsá tó dára, o jẹ́ ọmọ Yíbò, o jẹ́ Yorùbá, a fẹ́ kó farabalẹ̀ lẹ́nìí kẹ́ ẹ wo ibi tí ogun ti ń jà wá bọ̀ wá, kẹ́ ẹ wá wò pé ṣógun yẹn ǹjọ́ ti stop, kẹ́ ẹ lè mọ̀ pé ṣé rí òmìnira tá a fẹ́ gbà yìí, a nídìí láti ṣe àwọn nǹkan kan. Yorùbá nídìí àwọn iṣẹ́ kan láti ṣe ní àwọn underground àti ní gbangba, tó jẹ́ wípé tí a bá lè máa ṣe àwọn nǹkan yẹn, ó ṣeé ṣe kí a máa kọ́nà àbáyọ wá tètè. Torí tá a bá ṣe tí a bàbá là ń pariwo, tá à ń gbégbèsè, àwọn ẹni bí yìí wà ń bẹ̀. Tá a bá wá tètè máa block irú àwọn nǹkan yẹn tàbí ká gbá research débẹ̀, káwa náà mọ̀ pé ok, kí ni ọ̀nà àbáyọ tá a wá lè ṣe sírú àwọn nǹkan wọ̀nyí. Tá a bá gba ilẹ̀ yẹn tán, ẹ wo South, ẹ wo Sudan. Nígbà táwọn Sudan tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ pé àwọn fẹ́ pín, àwọn fẹ́ pín, wọ́n máa pín gbà náà. Bàtàwọn náà láwọn fẹ́ lọ, wọ́n lọ bọ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n lọ tán lẹ́nìí, wọ́n tún ti ń para wọn, wọ́n ń para wọn ní bìkọ́ tó dé wọn àti break bondage tó wà bẹ́ẹ̀, wọ́n sì ń para wọn. Tí wọ́n bá ti break bondage tí wọ́n fi dè wọ́n, wọ́n á lè lọ freely. Àìmọye orí Scotland ti kúrò láàrin àwọn kínní tí ò dẹ̀ sí nǹkan kan tó wà láàrin wọn. Dublin ti kúrò lára UK tí ò dẹ̀ sí nǹkan kan, but gbogbo wà l'under Europe country, but oníkálukú ń dá ẹ̀tọ́ rẹ̀ ṣe tí ò dẹ̀ sí, because wọ́n ti break bondage tó wà ń bẹ́ẹ̀. Ǹjẹ́ Yorùbá ti break àwọn bondage tó wà nínú ayé wa kó tó di pa gbégbèsè? Mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ìkànnì Tẹ́ni Ọmọ Ológo. Àní oníkùnlóye. Tí ẹ bá ṣe ń wọlé, ẹ bá mi pín ètò yẹn. Bẹ́ẹ̀ bá ṣe ń bọ̀, bẹ́ẹ̀ bá ṣe ń fún, ẹ fún àwọn ọ̀rẹ́ yín, ẹ fún àwọn ará yín, ẹ fún babaláwo, ẹ fún àfáà lé yín, ẹ jókòó, ẹ wá máa wò wá. Ẹ ṣe bẹ́ẹ̀ bá ṣèṣe ń darapọ̀ o. Kọ̀ǹgílà yóò mà ní kọlù yín o, ẹ mà ní gbèsònù bí màá ṣe bí ọmọ o, ẹ mà ní sófo ọmọ o. Ẹ ṣeun. Lẹ́ẹ̀kan sí, lẹ́ẹ̀kan sí, fẹ́yìn tẹ̀ máa ń sorúkọ mi pé Tẹ́ni Ọlá lèmi ń jẹ́, ọmọ ológo tó gba ski yẹ́sìkẹ́, ọmọ ológo tó sexy, mama di mama ẹ o, ọmọ ológo tó tí ò wẹ̀ tó ń dán. Kí n má wẹ̀ kí n máa dán ni, kí n má fọyín eyín mi ní mouth odor.
Ojú mi rèé, everything clean, ó ti kò ṣe ṣàkàṣàkà. Ọmọ tí ò make up wọn rèé, make up dà, n ò make up. Lẹ́yìn pé àkàrà fi kinní ṣètò wa kó má bàa máa ṣe pẹ́pẹ́. Èyí náà lẹ́ni a máa ṣe àìkú powder òré àlò nǹkan kan àbẹ́rẹ́ nǹkan. Ọmọ tó dáa ni, ọmọ tó fine. Wọ́n ti mọ̀ sọ pé kí n mọ̀ sọ pé mo fine. Ó yẹ kí n lè ní mo ugly ni. Ọlọ́run dá mi dáadáa, ó ní kí n mọ̀ sọ pé Ọlọ́run ò dá mi dáa. Ọlọ́run tó dá mi gan mọ̀ pé gbogbo tó ń dánú ayé mi dáadáa ni. Inú ayé tiẹ̀ náà ó dájà rẹ. Káàbọ̀ sórí kan ní tẹ́lẹ̀ ọmọ ológun. Mo fẹ́ ṣàlàyé fún ẹ̀yin èèyàn mi kan. Thank you, ìyá mi Tóyìn Adéoyè. Mo fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ kan fẹ́ ẹ̀yin èèyàn kan. Ṣé rí ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tó jẹ́ wípé tí mo bá tí bóyá bíbúra Peter bá jáde tàbí tí Táíwò jáde, mo máa ń rí yín nírí wípé ẹ máa ń sọ pé ẹ fẹ́ wò, ẹ gbọ́, èmi gangan lẹ fẹ́ rí. Gbogbo àjọ ń ṣe nǹkan kan ni. Tẹ́ ẹ bá lèmi lẹ fẹ́ rí, torí àìmọye yín tẹ́ máa ń sọ, ẹ máa ní mi ò wò, ìwọ gangan la fẹ́ rí lórí program. Ẹ jọ̀ọ́, gbogbo àjọ ń ṣe ni, gbogbo àjọ ń ṣe iṣẹ́ yìí ni. Ẹ jẹ́ ká support àwọn ará, àwọn èèyàn wa. Ṣé understand? Nígbà tẹ́ ẹ bá ń wò wọ́n lọ́rọ̀, wọn ò mọ̀ bọ́ta, ọ̀rọ̀ gidi làwọn náà ń sọ jáde. Ẹ má máa sọ pé ohun tèmi lẹ fẹ́ gbọ́, ẹ má máa sọ pé tẹ́ni lẹ fẹ́ wò. Ìgbà míì tí n bá cover camera, ẹ mọ̀ nínú ojú mi lẹ fẹ́ rí. Sẹ́ńfọ̀ ojú mi dà ní ojú mi máa ń da yín lọ́rùn àbí? Àwọn kan náà bá gbójú síta báyìí, ẹ mọ̀ bì ní ẹ ojú wọn á rí ṣàkàṣàkà, ṣókòṣòkò. Ṣùgbọ́n àwa sìn ojú wa dúró re, kò dàbí òkú tán gbé gorí odó. Àwọn ológo, mo kí yín jàre, ẹ̀yin èèyàn mi. Ẹ dákun, ẹ máa support ara wa nínú gbogbo nǹkan. Tẹ bá dẹ̀ ṣe ń wọlé, ẹ bá mi pín ètò yẹn. Now, mo fẹ́ sọ àwọn àṣírí ìkọ̀kọ̀ kan kọ́kọ́ fún yín. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá mọ̀ wípé Mark Zuckerberg ó ń bá àwọn British ṣiṣẹ́ pọ̀, bẹ́ẹ̀ dẹ̀ ni gọ́ọ̀mẹ̀ntì. Tí ẹ bá sọ, mo máa ń rí ní gbogbo ìgbà pé kò sí ọjọ́ tí mo lọ sọ, tí mo lè sọ̀rọ̀ nípa àṣírí ìkọ̀kọ̀, tí mo lè sọ nípa àṣírí ìkọ̀kọ̀ tí mi ò kì í rí ìdojúkọ, tí mi ò kì í rí ìdojúkọ. Níjọ́ tí mo sọ nípa àṣírí bàbá lọ́yọ̀ọ́ pẹ̀lú ọba obìnrin tó kú, ìyẹn àjẹ́ àgbáyé, àwọn lórí àwọn slave master tí mo sọ níjọ́ náà, ó ń fì mí mi ní tàn yín. Èmi gan mọ̀ wípé nǹkan ń bẹ, gbogbo ọ̀rọ̀ kan la máa gbé síta. Ó wá jẹ́ kí n rí nírí wípé àwọn nǹkan gan kan lẹ̀ wọ́n tí ìkú ò nídìí ọ̀rọ̀ wa yìí. Wọ́n fẹ́ kí a sí ẹ̀yin èèyàn lójú, especially ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti brainwash nínú àáfàá, pásítọ̀. Wọ́n fẹ́ ká tú àwọn àṣírí tí ó ṣì ojú yín. Nínú òwò ẹrú yìí, àwọn leader kan náà wà tí wọ́n fẹ́ kán sí ojú yín. Bẹ́ẹ̀ ni àwọn òyìnbó kan náà wà tí wọ́n ti gbọ́ èdè wa, tí wọ́n ń wò wá back to back. Màá fi àwọn point kọ̀ọ̀kan hàn yín lénìí. Nígbà tí mò ń ṣe shopping, tí mo wá dé agbe méjì yẹn, mo wá wò pé ẹ̀ẹ́n, so àwọn èèyàn yìí, no wonder tó jẹ́ pé tí n bá ti ń sọ nípa history, bí n bá ti kú, bá ti ń dijọ́ kejì báyìí, nǹkan ká kàn déédéé ṣẹlẹ̀ ṣáá ni. Ṣùgbọ́n mo tún ti dé wá tún sọ history lé ní omi tí mi tẹ́ gbèdé o, mi tí mọ oṣù gbé mi ó tún sọ tèmi o. Anything history, wọn ò fẹ́ ká sọ. Ẹni bá wá sọ nípa history yẹn, ó kàn brief, ó gbúdọ̀ kọjá ibi tí wọ́n bá ní o kà dé. Ó dàbí pé mo máa ń wòye. Now, ẹ já ṣe shopping wa. Mo fẹ́ kémi àti yín kọ́kọ́ jọ wo fídíò yìí tí mo ṣe ní, mo ṣe fídíò yẹn ní March 18. Mo kọ́kọ́ fẹ́ kẹ́kẹ́kọ́ bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ wo eléyìí díẹ̀ náà la máa play inú ẹ̀, March 18.
Ní òru yẹn, mo wà ní ibì kan bígbà tí mo wà ní ìta gbangba. Ẹ mọ̀ kéèyàn wà ní ìta, iwájú ìta gbangba.
Ṣí ètò yìí o, ó ní mí ní o.
Ó dàbí pé ibẹ̀ yẹn fẹ́ bọ́ sí bígbà téèyàn bá wà lórí ìta. Mo gbé table síwájú, laptop mi wà níwájú mi. Mo wá kọjú sí iwájú yẹn, ó free. Mo wá on laptop yẹn, mo ń tẹ̀ nǹkan kan. Later mo wá rí i pé mo ń sọ àwọn ọ̀rọ̀ kan. Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní dàbò mi nìyẹn. Mo wá rí i pé wọ́n ṣépè fún mi, wọ́n ń bú mi lábẹ́ comment yẹn. Inú wa bí mi pé kí ló máa tiẹ̀ ń ṣe ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe bí ẹran iná. Mo ní ká àti ọ̀dájú lẹ̀ ń wù níwà torí pé ń gba ọ̀rọ̀mọdìyẹ lọ́wọ́ ọkú yín.
Ẹlẹ́ẹ̀fẹ́ kan rákìtàn lọ́jẹ̀. Mo tún bọ́ síta gbangba, mo tún pè fún yín, ẹ̀ tún gbẹ́ tún bú mi. Ibi tí mo wá rí ajìjàngbara kan tí mi ò ní dá orúkọ ẹ̀, is ó possible kẹ́nìyẹn wá attack mi very soon. Ẹnìkan ó máa bá mi jà láìpẹ́. Mi ò ṣẹ́ o, ó máa padà bá mi jà. Ẹnìyẹn máa dìde fún mi, á fẹ́ fún mi ló. Mo ti sọ ọ wá lè rún ọ̀tún wàá ṣe torí pé ìran ti wà bẹ́ẹ̀, wàá ṣe nǹkan yẹn. Ẹnìyẹn wá ń bú mi. Mo ní mi ìbẹ́ wí, ṣé wọ́n ló ní kán máa wá ṣèkà ni? Ṣé wọ́n ni mo wá ṣé bí jà kan làjọ jà? Ṣé mo bẹ ẹja mi bẹ? Ó ṣàbẹ̀rẹ̀ sí ní bú mi ló ṣe bí mo ṣe fún padà ọjà ọ̀ṣẹ́ wí ni ẹnì.
Tí ẹ bá wo ọ̀rọ̀ yìí dáadáa, Ọlọ́run tó ní ọba onímájẹ̀mú, ó ti mọ ohun tó ń bọ̀ fún oníkálukú. Ẹ lè kà kún èèyàn tí ò ní ìtumọ̀. Mo lè sọ̀rọ̀ kó jẹ́ pé time tí mo sọ ó lè má ní ìtumọ̀ lójú yín, ṣùgbọ́n ó ní ìtumọ̀ lójú Ọlọ́run. Mo ti sọ̀rọ̀ yìí sí ẹ̀yìn wá nígbà tí ìrántí Ọlọ́run fi wọ̀n mí wípé ogun máa dìde, torí wípé iṣẹ́ tí a gbé fún mi tí mo tẹ̀ tún máa ṣe, ó máa kọjá bẹ́ẹ̀. Wọ́n á wò ó níwò wípé èmi ni scapegoat, kí àwọn kọ́kọ́ mú ara wọn kúrò lójú ọ̀nà káwọn tó wá bá ṣe àwọn lọ. Tó bá ṣe ń wọlé ṣe ètò yẹn, o ò ní rí jàǹbá láyé. Now, mo sọ̀rọ̀ yẹn ní March 18. Tí ẹ bá dẹ̀ rí nígbà tí mo ní mo parí prayer 7 days àwẹ̀ bírírí tí mo gbà lájàtà, láìjẹpo, láì mú mi, torí pé Yorùbá ò ní belief. Ọ̀pọ̀lọpọ̀ ló ń takò mí. Àwọn tó súnmọ́ mi go belief nínú mi pé bóyá mò ń ṣiṣẹ́ fọlọ́ṣèlú, torí wípé ibi táwọn bá lọ, èmi ò kì í lọ bẹ̀, torí pójú tí Ọlọ́run fi máa ń jẹ́ kí n wo ọ̀rọ̀ ó yàtọ̀ sí tiwọn. But later wọ́n máa ń padà rí òótọ́ ọ̀rọ̀ nínú ẹ̀. Ó dẹ̀ wá yẹ kán lè adapt mọ́ ìwà mi pé, ah, tó ẹni yìí fi sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká ní sùúrù, ẹ má jẹ́ ká attack. Àwọn náà máa kún àwọn tó attack mi time yẹn. Torí ẹ̀ ló jẹ́ kí n ṣe ìbúra tí mo búra ní ìjọ́ náà, torí pé kí n lè tẹ́ yín lọ́rùn ni. Ìjọ́ kejì ẹ̀, wọ́n gbé ogun dìde láì bá wọn jà, láì bá wọn rẹ́, láì gbọdún ọ̀dọ́, láì tiẹ̀ bú wọn. Wọ́n jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní bú mi. Ìran ti wá pé wọ́n jáde wá, ìran ti wá pé wọ́n bú mi, ìran ti wá pé wọ́n jà, torí nǹkan kan ń bọ̀ tán mọ̀ wípé táwọn bá ṣe, màá dí wọn lọ́wọ́ ẹ̀. Torí wọ́n wòye rárá pé talent tó lè dá àwọn lọ́wọ́. Ah, eléyìí ni ẹ jẹ́ ká kọ́kọ́ fún un. Mi ì ní kí ẹ pẹ̀lú anything, bó ṣe kí n rárá bú, bó ṣe kí n parọ́, ẹ jẹ́ ká lo eléyìí ká kọ́kọ́ fi ṣe scapegoat. Lẹ́yìn yẹn, ẹ wá wá mójú lọ, ẹ má dẹ̀ máa gbọ́ nínú àwọn ọ̀rọ̀ wọn wípé èmi kọ́ làwọn fẹ́ o, ẹlòmíì àwọn ẹni táwọn fẹ́ kó fẹ́ gangan kọ́, ṣùgbọ́n àwọn fẹ́ ju bọ́ǹbù lẹ̀. Bọ́ǹbù táwọn dẹ̀ fẹ́ jù yẹn o, torí kí mọ́ bá dí àwọn lọ́wọ́ làwọn ṣe ń fọwọ́ gan mi. Bọ̀ lójú ìran yẹn, mo ní mo dá a padà fún ẹni yẹn. Ẹ má dẹ̀ rí náà lójú ayé, mo dá a padà, mo dẹ̀ stop bẹ́ẹ̀. Ṣé ẹ ti rí? Ẹja máa bá lọ. Àwọn ọ̀rọ̀ wọ̀ tá a máa sọ lénìí, mo máa gbé ń tìràbàyè.
Kó sì lọ iṣẹ́ ibi owó ẹ pọ̀. Bí mo ṣe fún un, mo bá kúrò ibi tó wà, èmi kàn kúrò ní, mo kàn kúrò ibi tó wà, èmi kàn kúrò wájú ẹ̀, mo kàn kọjá torí èmi ò dẹ̀ lọ bá. Èmi kàn sọ tèmi, mo yà lọ. Àṣọ ó kàn déédéé bọ́ta láti inú ilé tó wà. Bí ìgbà téèyàn níbi yẹn jìnnà díẹ̀ sọ́dọ̀ mi, but ó kàn bọ́ta, mo kàn ní kó ń fún un lẹ̀. Mo wá wẹ̀yìn, mo ní àtà ló ń bá wí. Bó ṣe fún mi ló mo bá dà padà. Bí mo ṣe wá kúrò ní ibẹ̀ yẹn, mo wá padà lọ sí di laptop yẹn. Mo ní, ah, mi ì tiẹ̀ pa laptop yìí. Mo fi ìbínú kúrò nídìí laptop yẹn. Mo wá fi pé ẹwà àwọn ọmọ téèyàn ń pè, téèyàn bá wí, tí wọ́n ń ṣòṣì. Ẹ má jẹ́ kí n tàn yín. Bí mo ṣe wá padà kúrò ní ibi tí mo wà yẹn, mo wá dé ibi tí laptop yẹn wà gangan. Mo wá wò pé mi ì pa laptop yìí ṣá. Ṣé ní gbogbo tó wà lójú screen? Gbà tí máa gbójú sókè, mo wá rí ojú ọ̀run. Ó wá dàbí gbogbo tó wà ní ojú screen mi ni mo tún wò lójú sánmọ̀. Mo wá wò pé, ah, kí ló dé? Ṣé mo tún lo reflection ni? Mo wá ń wo kinní yẹn, mo wá fẹ́ pa laptop yẹn bọ̀, gbogbo tó wà lójú screen ló tún appear ní ojú sánmọ̀. Wọ́n wò pé kí lélẹ̀. Mo bá ní jẹ́ kí n pa. Bí mo ṣe fẹ́ pa, mo kàn rí arákùnrin kan ló bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé ó kàn ń bú wọn ni, ẹ kàn ń wò wọ́n ni, àwọn ọmọ yìí ò mọ nǹkan ṣe mọ́, sí nǹkan kan tẹ́ ẹ lè sọ wọn ò lè gbọ́, kò sí nǹkan tí wọ́n tẹ́ ẹ fẹ́ sọ wọn ò lè gbọ́ yín.
Wọ́n kàn ń fẹnu sọ ni, wọn ò lè ṣe é. Gbogbo tẹ́rí tí wọ́n ń sọ yẹn, wọn ò lè dáhùn. Mo wá béèrè, mo ní kí nìdí tẹ́ ẹ fi sọ pé wọn ò gbọ́? Ṣé tí wọ́n di ni? Ṣé wọ́n rí bọ́n ṣe ń pààyàn ni?
Share, share, share.
I swear to Almighty God who made me, tí mi ò máa jíyìn fún ní ọjọ́ ìkẹyìn, mo fi ilẹ̀ tí mò ń tẹ̀ búra. Àwọn ohun tí mò ń gbọ́ ni pé kì í ṣe ẹjọ́ wọn, pé wọ́n ti parí àwọn iṣẹ́ kan sí inú omi tí wọ́n mu láti ara omi tí ẹ̀ ń gbà ní ilé ìwòsàn. Wọ́n ti àwọn àdàmọ̀dì èèyàn ti wà ní ilé ìwòsàn tí wọ́n ti parí iṣẹ́ sínú àwọn omi tí wọ́n ń fà sí àwọn ènìyàn lára. Omi ni, kì í ṣe oúnjẹ. Omi ni mo rí. Omi ni ẹni yìí ń pariwo pé wọ́n ti pèlò àwọn nǹkan kan sí inú àwọn omi. Ó ní omi tí wọ́n ń tà, wọ́n ti pèlò nǹkan kan máwọn omi yìí. Ẹnikẹ́ni tó bá fomi kanra, tó bá mú àwọn omi ní odò, wọ́n ti da àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan sí ẹnu inú omi eléyìí tí wọ́n mu. Àìmọye kànga míì tẹ́yìn ò kì í tì, wọ́n náà ń da àwọn nǹkan sínú omi. Omi ni wọ́n ní wọ́n fún wọn mu, omi ni wọ́n ní wọ́n mu. Láti kékeré ni wọ́n ti ń pèlò rẹ̀. Iléèwé, wọ́n ní àwọn tó ń ta oúnjẹ níléèwé, báwọn àdàmọ̀dì ti wà ń bẹ̀. Àwọn tí wọ́n ń fún wọn jẹ náà ní àwọn oúnjẹ láti iléèwé, kì í ṣe àwọn oúnjẹ gidi náà fún wọn jẹ. Wọ́n ti pẹ̀lú àwọn nǹkan kan mọ́ pé kò sí bí a ṣe fẹ́ pariwo etí àwọn.
Ẹ jẹ́ ká dá dúró ń bẹ̀
ni. Tó bá tún ti pè wọ́n, wọ́n Mo wá wò pé ah.
tún máa padà. Ẹ bá wa ṣí ètò yìí.
Apá níjàbọ̀. Ó sọ àwọn ọ̀rọ̀ yìí, àwọn ọ̀rọ̀ tí màá nìyí ń sọ pọ̀, àwọn ọ̀rọ̀ tí arákùnrin tí mò ń rí. Kódà ó sọ àwọn ọ̀rọ̀ míì ní ilé máa sọ lórí mídíà. Ara mi ń gbọ̀n. Tí n bá sọ fún yín pé ara mi ó ń gbọ̀n, mi ò lè gbọ́, mi ò lè gbọ́ tán. Mo wá sáré pa laptop dé. Bí mo ní kí n parí báyìí, ó tó àbí ẹ̀ lókè. Mo ló parí lẹ́nìí. Bí mo ṣe sá wọlé lọ nìyẹn o, pé eléyìí mi ò lè gbọ́ tán. Ẹ̀rù gan ti ń bá èmi, because èmi nìkan, àwọn tó wà lọ́ọ̀kan mi ò rí, àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ mi ò gbọ́. Kódà ọmọ tí ó wà lẹ́gbẹ̀ẹ́ mi tó jọmọ mi tí mo fẹ́ mú wọnú ilé pé kó lọ sùn, wà lé ọmọ yìí mú ọ̀rẹ́ ní tì. Ó kàn rí mi, gbogbo kàn rí mi tí mò ń ṣe bí wèrè ni pé kí ló dé tí mò ń pariwo, tí mò ń dán. Mo ní sáwọn ò rí tí mò ń rí lókè, wọn láwọn ò rí nǹkan kan. Wọn náà ti pèlò àwọn irinṣẹ́ sí inú omi, àwọn oúnjẹ tẹ́ ń jẹ yìí, àwọn omi tẹ́ ń mu, àwọn oúnjẹ tẹ́ ń jẹ, omi ni wọ́n fi ń ṣe wọ́n. Gbogbo àwọn oúnjẹ tẹ́ ń rí tí wọ́n máa ṣe patí tí wọ́n máa lọ bẹ̀, omi ni wọ́n fi ń ṣe. Ara omi náà parí àwọn iṣẹ́ wọn sí. Ara omi ni wọ́n parí àwọn iṣẹ́ sí. Àwọn omi tẹ́ ẹ bá ń tà, tẹ́ ẹ bá rí Haúsá, Fúlàní tàbí àjòjì ẹ̀ǹkan tó bá kàn déédéé ń ta omi fún yín, ẹ má ra omi, ẹ má ra pure water mu mọ́, ẹ má ra omi mi ní ẹ má ra omi mu.
Ẹ jẹ́ ká dá dúró ní ibi.
ẹ má ra nǹkan kan lọ́wọ́
Sẹ́rí, kò sí ìgbà tí èèyàn lè sọ̀rọ̀ nípa history, wọ́n á gbógun wá, wọn ò ní fẹ́ kẹ́ ẹ sọ torí àwọn ẹni bí mo ti sọ òtítọ́ ọ̀rọ̀ fún yín, torí pé now tí ẹ bá rí ọ̀rọ̀ yẹn, Ọlọ́run tó padà fi mí hàn mí láì àìmọye ìran ni Ọlọ́run ti mú wá bí àwọn nǹkan ṣe máa wáyé. Now mo wá ń ṣe shopping ní orí social media, mo bá get to ní fídíò tí mò ń sọ yìí nínú August yìí ni ẹnìyẹn ṣẹ̀ṣẹ̀ lọ síbẹ̀, but èmi ti ṣe tèmi láti ìgbà yẹn wá láì tí ì rí. Ìyẹn túmọ̀ sí pé wọ́n sì ń lo omi láti lè yí orí wa, wọ́n sì ń lo omi láti lè yí làákàyè wa. Kódà àwọn olórí, àwọn ọba, president kí president tó bá fẹ́ jẹ, àwọn slave master yìí, tán bá ti mọ̀ pọ́n fẹ́ jẹ, wọ́n á ṣe ìmùlẹ̀ fún wọn. Omi tí wọ́n fún wọn mu, tí wọ́n bá ti ń débẹ̀, wọn ò ní ṣe nǹkan, wọn ò ní ṣe nǹkan kan, wọn ò lè ṣe anything fún yín. Àwọn Fúlàní ti gba ìjọba tẹ́ ẹ láìsùn tó fi jẹ́ wípé tán bá ti ń dí ọ̀dọ̀ wọn, wọ́n á sọ fún wọn, ẹ máa wọlé o, but omi tán fún wọn mu, tán fi ń mu lẹ̀, wọn ò ní rántí kankan mọ́.
Gbogbo tó bá ti ní kán máa ṣe náà máa máa ṣe. Wọ́n jẹ gàba lérí wọn. Ó dìgbà tí wọ́n bá lo ọdún tó bá fẹ́ lò ń bẹ́ẹ̀ kó tó wá di wípé ojú wọn máa ká. Bẹ́ẹ̀ dẹ̀ ní ẹ lè rọ́nà àbáyọ. Now, mo fẹ́ ká bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká lọ sí ibi mo ń bọ̀. Mo fẹ́ share fídíò kan yín. Mo fẹ́ ká jọ bẹ̀rẹ̀. Ṣebí tí tourism bá wà ní ilẹ̀ Yorùbá, ẹ dákun, Bàdágìrì, ṣebí ilẹ̀ Yorùbá ni Bàdágìrì wà? Ṣé ilẹ̀ Haúsá ni Bàdágìrì wà ní? Ẹ jọ̀ọ́, mo fẹ́ rí comment Bàdágìrì. Ṣé Bàdágìrì yẹn, ṣé ilẹ̀ Haúsá ni àbí ilẹ̀ Yorùbá? Mo béèrè, kò tí ì yé mi. Bá mi subscribe sórí YouTube yẹn. Ṣé Bàdágìrì yẹn, jọ̀ọ́ dá mi lóhùn ìbéèrè yẹn. Ṣé ilẹ̀ Haúsá ni Bàdágìrì ni àbí ilẹ̀ Yíbò àbí? Torí kò yé mi, because mo fẹ́ kí àwọn nǹkan kan kó yé mi lórí ibẹ̀ yẹn. Mo dẹ̀ fẹ́ kí èmi àti yín jọ fi ojú wo fídíò yìí. Ẹ jẹ́ ká jọ bẹ̀rẹ̀ láti gbọ́ analysis ẹ̀. Èmi kàn lè máa pause ẹ̀ láti lè sanali, because history ni. Mo fẹ́ kẹ́ ẹ rí àwọn nǹkan kan díẹ̀díẹ̀ ni màá máa gé nínú àwọn ọ̀rọ̀ yẹn, torí gbogbo wa la need láti lè sọ̀rọ̀ lórí fídíò yìí, torí wípé àwọn nǹkan kan wà ń bẹ̀ tó jẹ́ wípé àwa máa ń fọkàn sí pé a mọ̀ tán, ṣùgbọ́n àmọ̀ èèyàn máa ń mọ̀ nǹkan sí ni. Ṣùgbọ́n ní ò bá mọ̀, tí Ọlọ́run bá wá fa àwọn nǹkan ṣe sábàbí pé bóyá wọ́n jáde láti lè wá ìdí ohun tó ṣẹlẹ̀. Mo fẹ́ kí èmi àti yín jọ wo fídíò yìí. Jọba mi ètò yẹn. Okay. Jẹ́ ká jọ wo fídíò yìí.
After I posted Queen Elizabeth the last time, people were saying, "I know what Queen Elizabeth did to Africans, blah, blah, blah." So I said, "Okay, I'm going to make some research." And finally, guess where I am? Badagry. This is Slave Port Badagry, and we are at Seriki Faremi Williams Abbas Slave Museum. And the curator is going
Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ọmọ Yorùbá. Ẹni Bàdágìrì wà ní ilẹ̀ Yorùbá, why tí wọ́n pè ní Sẹ́ríkì wíìlì kìíní kan àbí kíní kan yìí, wọ́n kọ Sẹ́ríkì Fárẹ̀mí Williams Abbas? Why tó jẹ́ Sẹ́ríkì Fárẹ̀mí Sẹ́ríkì? Ṣé bí àwọn ọba Fúlàní náà ń pè ní Sẹ́ríkì, Sẹ́ríkì Fárẹ̀mí Williams Abbas? Àwọn mélòó náà kọ síbí báyìí? Ẹ mọ ìbéèrè ni o. Ọmọ Yorùbá ń tà, ó yẹ ká ṣe àwọn nǹkan kan o. Àwọn nǹkan kan sì wà tá a máa ṣe. Àwọn èèyàn yìí ti gbàgbé. Tá a bá ń sọ pé gbà tá a bá tí a bá máa protest lórí àwọn nǹkan míì, ká jẹ́ kí ọ̀rọ̀ wa máa pọ̀ lórí àwọn nǹkan míì ni mo fi ní gbogbo nǹkan kọ́ ni wùrùwùrùwùrù. Ibòmíì wà tá a gbúdọ̀ dé, ká kọ́ sórí ṣó, ká máa búyàn kiri, ká máa instigate ìjà lábẹ́ comment, ká máa búra wa ká ní kankan. Àwọn nǹkan kan wà tó yẹ kí gbogbo ọmọ Yorùbá mọ̀. Airport tí wọ́n ti change ẹ̀ sí Múrítàlá, sọmọ Yorùbá ni Múrítàlá? Só jẹ́ bí Awólọ́wọ̀ àbó jẹ́ bí Abíọ́lá? Ó jẹ́ bí Mọ̀súdì ẹ́, ó jọ Mọ̀súdù àbójọ Adélékè, ó jọ bí ó jọ Adérẹ̀mí, ó jọ bí Bọ́lá Adérẹ̀mí, ó ti jọ Adégòkè, ó jọ. Wọ́n ti change gbogbo orúkọ port ní everything ni ó ti di ti Haúsá. Báwo ló ṣe máa nígbà tí nǹkan wà ní orí ilẹ̀ Yorùbá, tourism tó tóbi jù, tó tóbi nílẹ̀ Yorùbá lẹ́kọ̀ọ́ ní Bàdágìrì bẹ̀ yẹn, wọ́n sì sọ di Sẹ́ríkì? Báwo ló ṣe máa sọ di ti Sẹ́ríkì? Tinubu dẹ̀ ló ń ṣe Èkó dáadáa. Ṣe bá bẹ̀ Èkó ní Bàdágìrì wa? Ibi Lagos náà ni ẹ̀dẹ̀ lẹ́sẹ̀ ń tọ́tọ́ lẹ́kọ̀ọ́. Wọ́n dẹ̀ mú gbogbo Èkó. Ọbásanjọ́, wọ́n ti mú gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo tó tọ́ sí, wọ́n ti pààrọ̀ orúkọ rẹ̀ sí ti Fúlàní. Okay, now let's go.
To take us round the museum. Follow me as I show you guys round. Let's go. Eriki Faremi Williams Abbas Court, Barracoon of 40 Slaves Cell. Let's go inside. You would not see this anywhere. Nobody's going to tell you the truth.
We start from there.
Okay.
Yeah.
This is our curator, so he's going to take us round. And this is the man that helped us to locate here.
Yeah. So you're welcome. My name is Moshood once again.
Thank you.
What's your name, ma?
Nice to meet you. Miriam.
Miriam. With that name Miriam, I can't tell you where you come from. What's your native name, ma?
Me, I don't have one.
You don't have one.
I used to be a Muslim, so Miriam is a Muslim name.
Miriam is a Muslim name.
Yeah, my name is Miriam Oyakilome actually.
Okay.
Yes.
Sir, what's your name, sir?
My name is Michael.
Michael. What's your native name, sir? I know you're Abayomi.
Abayomi.
With that name, Abayomi, I immediately know that Abayomi is from the Yoruba. But with your name, Miriam, I can't tell you where you come from.
It's an Arabic name.
With my name, Moshood, I can't tell us where I come from.
Where are you from?
Moshood is an Islamic name. Anybody can bear Moshood. I just want you to know how powerful African names are. My name is Bamidele. Can you tell me where I come from with that name, Bamidele?
Yoruba land.
Yes. We African, we have a name that tells story, history, or directory. Through your name, someone can locate you. As an African, through your name, someone can tell you where you come from. But during slave era, slaves don't have identity. They bear their master's name or any name their master wish to give to them. Like when you buy a dog and you give your dog any name you wish to give to your dog. If the white man that is slave, our forefathers retain our forefathers' name, it will be very easy for the black Americans to repatriate back to their people. But because they didn't retain their name, it's not easy for the blacks over there to trace their
I want you to listen to this guy very well. Mi ní fẹ́ kẹ́ ẹ máa move around. Nínú analysis tí Moshood sọ yìí, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ láti listen very well, kẹ́ ẹ gbọ́rọ̀ yẹn. Àwọn ọ̀rọ̀ kan jáde tó yẹ kí a fi làákàyè mú ká lè mọ tá a ṣe. Okay.
Root. The world know this compound as Brazilian Barracoon. Most slaves taken from this compound were being taken to Brazil, and most of them were Yoruba origin. Today in Brazil, there's a god mostly worshipped by the Yorubas called Yemoja. In Brazil, they call it Lemeja. Eshu, they call it Ezu. Iyalaka, they call it Akaraje. Shango, they call it Zango. That's why you know that there were Yorubas that are being moved from this compound down to Brazil, and they still practice the same culture. And Barracoon is a Spanish word. It means dungeon, storehouse, or slave cell where slaves are being kept. In this compound, we have total number of 40 rooms. During slave era, 40 slaves were being kept in each room. 40 times 40, 1,600 slaves were being moved in and out of this compound every 3 to 4 months. And this compound belongs to Seriki Williams Abbas. This is the man in the cenotaph. His birth name was Ifaremilekun Ifagbemi. How come the name changed to
Tẹ́ ẹ bá gbọ́ ibẹ̀ yẹn, ó ní museum yẹn, ẹni tó ní ní Sẹ́ríkì Fárẹ̀mí Awale Abbas. Báwo ló ṣe máa jẹ́ bẹ́ẹ̀ ní ilẹ̀ Yorùbá tí Fúlàní tó ní museum ní ilẹ̀ Yorùbá bọ̀tọ̀tọ̀ lẹ́ni tó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ Germany so?
To be Seriki Williams Abbas? This young man was captured at the age of 6 in a town called Jogaorile in Seriki Williams Abbas. This man in the cenotaph. His birth name was Ifaremilekun Ifagbemi.
Tẹ́ ẹ bá gbọ́ bẹ̀ yẹn, wọ́n ní ẹni tó kanlẹ̀ dídì níbẹ̀ yẹn, òun gangan ni Fárẹ̀mílẹ́kún Ifágbèmí, but òun àwọn ò mọ bó ṣe wá di pé ó change sí ti Sẹ́ríkì Fárẹ̀mí Wálé Abbas, ẹ ẹ Sẹ́ríkì Fárẹ̀mí bí nǹkan Williams Abbas. Báwo ló ṣe change? Ẹnì súnlẹ̀ sẹ́rí pé Yorùbá.
How come the name changed to be Seriki Williams Abbas? This young man was captured at the age of 6 in a town called Jogaorile in Ogun State during the Egbas and Dahomey War. He was captured by a slave trader called Abbas. Abbas was a black man, an Islamic scholar who lived in Dahomey. Abbas took this young man to Dahomey and made him a domestic slave. We have two categories of slave, the field slave and the domestic. The field slave work on the farm, the domestic work, yes, field.
Field? Okay, field. Okay.
Yes, the field slave work on the farm, the domestic work in the master house. Abbas used him as a domestic slave. Later, they sold him to a white man called Williams. Williams took Ifaremilekun to Brazil and gave him education. Through Williams, Ifare
Ẹ jẹ́ kí n bá yín sọ ìtumọ̀ ibẹ̀ yẹn. Wọ́n ní níbẹ̀ yẹn, arákùnrin tí wọ́n ń pè ní Sẹ́ríkì yìí, wọ́n capture ẹ̀ ní àwọn area kan ní bóyá bí Ogun State nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Wọ́n mú, ó dẹ̀ ṣẹ́rú lábẹ́ Abasi lẹ́ni tó mú. Ó wá tà á fún òyìnbó aláwọ̀ funfun kan. Àwọn yẹn wá mú lọ láti lọ fún ní education. Are you getting it? Láti lọ fún ní education. Ẹ já wa nìṣó ńlẹ̀.
Ifaremilekun speak English, Dutch, Spanish, and Portuguese.
Ṣé ẹ gbọ́? Ṣé ń gbọ́ mi? Àwọn èdè tó gbọ́ nìyẹn.
And while working for Williams, whenever Williams is going out for his business, he takes this young man along with him, consciously showing
Ìyẹn mi pé má ní àwọn tó níbẹ̀ yẹn, kì í orúkọ yẹn kì í ṣe tèèyàn kan nìyẹn.
him his business. One day, Williams called him, "Young man, come, let me set you free on one condition. You work for me." And Ifaremilekun grabbed the offer as the only opportunity he has to be a free person. When Ifaremilekun left Brazil, he first settled in Lagos Island. Then they called it Lagos Colony. He came to resettle in Badagry in this compound in the year 1840, when the second master, Williams, built this compound in the year 1840. Year 1895, Ifaremilekun was turbaned Seriki Musulumi of Badagry. They made him the paramount ruler in Badagry. He ruled Badagry for 24 years. I will tell you much about him when we enter the museum. Let's see this other side.
Okay.
In the olden days in Africa, we have our own currency that we spend, our own money.
If you have 100 naira notes, if anybody have 100 naira notes, I will show you some of this money I want to mention on that 100 naira note.
No, this is 100 naira.
Yes, Thank you. At the back of this 100 naira note, we have what we call Manila. This two covering is called Manila, used by the Portuguese. This is Yala salt. It's like a precious stone, a white stone.
Ẹ pé nínú owó tiwa ní ilẹ̀ Yorùbá tá à ń ná ní Nàìjíríà, kí ló dé tí àwọn orúkọ orílẹ̀-èdè bòmíì, orúkọ wọn wà nínú owó tẹ̀ ń ná ní ₦100? Fídíò yìí, inú ọdún yìí ní bí August sí September yìí ló ṣẹlẹ̀ o. September tá à ń wà nínú ẹ̀ yìí ni o. Wáì tó jẹ́ pé bá a ṣe ń rí Aráàbù la máa rí kéwú lára owó, lẹ́ẹ̀rí gbá, lẹ́ẹ̀rí ráwọ̀ lára rẹ̀. A dẹ̀ sọ̀rọ̀ lérí àwọn nǹkan wọ̀nyí tá à ń rí lára owó. Àwọn Europe tẹ́ ẹ ná, àwọn orílẹ̀-èdè bòmí sẹ̀ ara Amẹ́ríkà lára ẹ̀, dọ́là nǹkankan, ó sì jẹ́ pé tọ̀dọ̀ ti wá a máa ṣe nǹkan ẹnì sólẹ̀.
Stone. And these are cowrie shells.
This is what?
Manila, yellow salt, cowrie shells, and tobacco that they use for cigarette these days was used as currency then. Thank you. When the European came, they did see all these things I mentioned as money. So they bring in the idea of trade by barter. When they bring in the idea of trade by barter, if European give our forefather one ceramic bowl in exchange of 10 human beings as slave.
Okay. One of these.
One of these ceramic bowl. We call it breakable plate. 10 slave. We still have five plates I will show you when we enter the museum. A Dane gun, Yoruba call it Ibon Shakabula, was used in exchange of 40 human beings as slave. The mirror doesn't have specific number. The highest bidder get the price. We call it bargain power. The big cannon gun, which is holding this bomb, was used in exchange of 100 slaves. The short one, 40 slave. The bottle of gin was used in exchange of 10 human beings as slave. They are not after the liquor in the bottle.
Ṣé ń gbọ́ iye èèyàn tí wọ́n fi ń rọ́pò àwọn nǹkan tí wọ́n fi ń gba ògo yín, tán fi ń kó àwọn ìyá wa, bàbá wa lẹ́rú? Ìgò jíìnì tó jẹ́ pé ó ti surplus lẹ́ni tó ń ṣòfò dànù, wọ́n fi lè gbẹ́rú 40, 50 dànù, wọ́n fi máa gba àwọn èèyàn nítorí ìgò. Wọ́n wá ń fi nǹkan kéékèèké, wọ́n fi ń gbọ́jọ́ ọ̀la kúrò lọ́wọ́ yín. Òun náà làwọn ọba yín ṣe lénìí ẹnì so.
But the design on the bottle. I'll show you a surviving bottle, 1873 from Vienna, Austria. One umbrella was used in exchange of 40 human beings as slave. The question is, we Africans or black man, what do we do with the Dane gun And the cannons?
40 human beings.
We use it to fight ourselves to get more slaves to sell to the whites. We sold ourselves into slavery. And these two doors have been here since 1840 when this compound was established. It's part of our monument. People all over the world come to see.
These doors?
Yes, since 1840.
What year? 1840.
Yes. So out of 40 rooms, 38 of the rooms are currently occupied by Seriki Williams Abbas descendants. So the federal government met with the family in this compound that they should retain two cells the way it were. So they gather most of the relics and some of these items used in exchange of slaves in those two rooms for people all over the world to see. Let's go inside the rooms and see what we have inside.
Mo fẹ́ kó o ṣe ètò yìí bọ́tẹ́ ẹ bá ti ń wò ó, ẹ jẹ́ kẹ́ ẹ máa digest ẹ̀, ẹ má kàn fetí gbọ́. Ẹ máa wò ó, ẹ máa fetí gbọ́, ẹ máa mú lò.
Okay, this was the cell, as small as it is.
No. So you're welcome. Out of 40 rooms, we are standing in one of the rooms. All rooms are like this. Where we are standing here is called a waiting cell. This is where European check slaves want to buy before they buy them. The same way we check animals before buying, the same way they check human being. They take the eyes, they check the dentition, they hit them in the stomach to leave their feet. Because their aim and objective is to take them to where they're taking them to work for them on the farm. So they need healthy slave. Slave above 35, 40 are called macrons. European rejects such slave. Any slave rejected by the European, they don't return them back to where they were captured. They kill them or feed them to animals. And we have the inner room, which is called the dark room, where they keep 40 people. We are still going there. Here we have what we call ankle shackles. They use it to join two slaves together while working on the farm. One in the leg of the first slave, one in the leg of the second slave. Shall we try it?
Okay.
Yeah.
On me?
No, we are not slaves.
Okay, it's fine, fine.
Yeah.
Okay.
Like this, and they insert this rod and put padlock here. Can I try to move with this?
Oh, I can't.
You drag me along with you. Two people work with this for 18 hours on the farm, and they have 15 minutes to rest. They want to eat, drink water, pee, excrete. Within 15 minutes, they continue another for another 18 hours. These things are made of metal. It always puts wounds around the ankle. Nobody cares because slaves are property, and you can do anything you like with your property.
Mo máa gé àwọn fídíò yẹn torí ibi tí à ń lọ sí pọ̀.
The difference between a slave and your sunshade is because a slave has life. If you get angry, you can break your sunshade. The same thing to slave. If you get angry, you can kill your slave and nobody will ask you for that.
Ẹ bá wa ṣe ètò yẹn jọ.
And here is a surviving umbrella used in exchange of 40 human beings.
Ṣe ń gbọ́?
This umbrella was made of wood, brass, silk, and cane.
Ebi àkísà tí wọ́n fi àkísà yìí, àkísà tó gbélé yìí, wọ́n fi pàrọ̀ dídí èèyàn. Kẹ́ wo ohun kékeré tó ń ju àwọn olùṣọ́ wa lójú, ohun júnjúnú ń ló ju àwọn àgbààgbà wa lójú tí wọ́n fi ta ògo wọn. Ohun kékeré náà fi ta ọjọ́ ọ̀la wọn. Ohun bínbíní wọ́n fi ba ìgbésí àwọn jẹ́ nítorí, sorry, ẹ̀ mi ń bọ̀ wá, mi ń bọ̀ ọ̀, mi ní láti bá yín gbé, mo ní láti bá yín gbé. Ah, kí ló ṣẹlẹ̀? Ta lélẹ̀? Mi ń bọ̀ jàre, nǹkan pẹ̀lú jẹgbẹjẹgbẹ mi mọ tí kìíní yẹn gbà wá. Mi ń bọ̀ wá o. Mi fẹ́ fún yín ní àwọn nǹkan ìmíì tá a máa lọ sí, tá a máa lọ, a máa go deeper. Ó lè mọ́sọ̀ ní nìkan la máa parí ẹ̀ bọ̀, mo máa kọ́ tiẹ̀ kéékèèké torí àsìkò wa tí ó ń lọ. Bá mi subscribe sórí YouTube yẹn, kó dẹ̀ bá mi ṣe ètò yìí. Díẹ̀díẹ̀ la máa sọ, tá a máa gé pépèpé. Ibi tá a lọ, àwọn nǹkan tá a máa mú wa máa mú díẹ̀ díẹ̀ díẹ̀. Mi ń bọ̀. Ah, ibi tí mo fẹ́, tí mò ń bọ̀ gangan ni mo ti wà. So tó papọ̀ mọ́ ìran àlá tí mo lá yẹn tí mo sọ fún yín ní ìsìn, ibi tá à ń bọ̀ gangan ni.
So by taking the slaves from that together and they decide to dig this well. They dug this well, they added black magic in it. So by taking the slaves from that jetty, the way we move to this place, but not as easy as we move. When they get to this place, fetch the water
Mo fẹ́ kí ẹni sùúrù o, mo fẹ́ kẹ́ ẹ tún ọ̀rọ̀ yìí gbọ́ níbẹ̀ yẹn, mo fẹ́ kẹ́ ẹ tún bẹ̀ yẹn gbọ́.
together and they decide to dig this well. They dug this well, they added black magic in it.
Ṣe ń gbọ́?
So
Nínú wọ́n ṣe kànga, gbẹ́ kànga. Ọlọ́run fi ìran wọn àwọn èèyàn tiẹ̀, ṣùgbọ́n mo mọ̀ pé àwọn ẹni bí ni wọ́n máa ń dorí ẹ̀ kodò kẹ́ mọ́ bá sí lójú inú. Mi ì tí ì rí eléyìí, mi ò tí ì gbọ́ rí tí Ọlọ́run ti fi ìran hàn mí pé inú parí ìgbésí ayé wa sí. Ìyẹn túmọ̀ sí pé a sì tún wà lábẹ́ ẹ̀sìn irú yẹn àti ìkúrò ló fi dàbí pé Sẹ́ríkí ló gba gbogbo bẹ̀yẹn náà, ti sọ́ di ti Sẹ́ríkí, so that Fúlàní á lè ní access láti lè bu omi yẹn anytime, láti lè pọn omi yìí fi pè é lóríṣiríṣi iṣẹ́ oúnjẹ. Mọ́ bá gbin oko, àwọn omi yìí náà fọ́n sí orí ẹ̀, orí ilẹ̀. Ọ̀dọ̀ wọn lẹ̀ tí ń ra ta, ọ̀dọ̀ wọn lẹ̀ tí ń ra ewédú, ọ̀dọ̀ wọn lẹ̀ tí ń ra rice. Ẹ àlùbọ́sà Haúsá ni kó lọ bá mi rà wá, ẹ̀wà Haúsá ni kó bá mi rà wá, àwọn láti wá tàwọn Haúsá ni kẹ́ ẹ bá mi rà wá, bá mi lọ rẹ̀ ra tìmáàtì Haúsá. Wọ́n mú gbogbo àwọn omi yìí, ọ̀nà fi ń fọ́n wọn. Tẹ́yìn máa rò pé kẹ́míkà náà fọ́n sórí nǹkan míì, àwọn omi ní tí wọ́n ti fọ́n sí orí ẹ̀ tó ti máa gbẹ mọ́ ẹ ti jẹ́ nínú jíjẹ omi ni tó jẹ́ pé kò ní jẹ́ kí iye yín sí. Gbogbo bó bá ṣe ń sọ fún yín, kò ní jẹ́ kẹ́ ẹ gbọ́. Tẹ́ ẹ bá gbọ́rọ̀ tí arákùnrin sọ, wọ́n ní nínú omi yẹn wọ́n gbẹ́ kànga nígbà tí wọ́n máa ń kó àwọn ẹrú, àwọn bàbá ńlá wa táwọn òyìnbó yìí dé, torí wọ́n ti fi àwọn tí wọ́n bá ń bẹ̀ tó àwọn èèyàn tiwa náà ni wọ́n ta o, àwọn fọ́fadà wa. Kì í ṣe èmi ò lè sọ pé fọ́fadà tèmi, àwọn ọ̀dájú, àwọn bàbá ọ̀dájú kan tó wà lógùn State lọ́hùn, ní ẹ̀ràn ti Bàdágìrì lọ́hùn, àwọn ọ̀dájú wọ́n ti torí ohun dúndúnú, torí service interest, torí àtẹnujẹ, wọ́n ta ọ̀pọ̀lọpọ̀ èèyàn, wọ́n tà wọ́n lẹ́rú. Kẹ́ lè mọ̀ wípé ọ̀rọ̀ tá à ń sọ páwa gangan láti ń ṣòwò ẹrú kóyìnbó aláwọ̀ funfun tó dé. Òwò ẹrú yìí, àwọn alákọ̀ọ́kọ́ ti bẹ̀rẹ̀ òwò ẹrú, àwọn làti kọ́kọ́ fira wá sẹ́rú. Àwọn náà wá rí wọ́n ti àtúwọ̀, àwọn ò tún wá dúró, àtúwá fi ọ̀nà oògùn. Báwo ni òyìnbó ṣe mọ̀? Àwa fúnra wa, àwọn bàbá ńlá wa náà fọwọ́ náà fìyà jẹ wá. Àwọn oníṣẹ̀ṣe tó jẹ́ bàbá ńlá wa, àwọn gangan gangan náà kó wa sínú wàhálà táwa lẹ́nìí. Ni mo fi sọ wípé gbogbo oníṣẹ̀ṣe, ó yẹ kẹ́ ẹ mọ ọ̀nà àbáyọ bí Yorùbá ṣe máa bọ́. Ẹ mọ̀ sọ pé nígbà tí wọ́n bá gba ìṣẹ̀ṣe lẹ tó máa ní pé ẹ tó fight.
Ẹ ní iṣẹ́ láti ṣe, torí ẹ̀yin lẹ kó bá wa. Ẹ̀yin lẹ fi ibi oògùn yìí mọ àwọn òyìnbó tó yàn tán pè lóògùn. Ẹ̀yin lẹ ronú pé tán bá ti gbé kànga, ẹ wá mú nǹkan oògùn, ẹ ti dà sínú omi sódà tán bá ti lè mú títí wọ́n fi kó wọn rìnrìn àjò alọ́ọ̀dẹ́, wọn ò ní mọ̀ nǹkan kan mọ́. Iṣẹ́ ọwọ́ yín ni. Ẹ̀yin tẹ̀ẹ̀dẹ̀ tí máa ti wáyé olùnàgún, ó yẹ kẹ́ ẹ lè máa bọ́ rẹ̀ padà. Omi sì wà ń bẹ̀, irú kànga yìí ó yẹ kán rẹ̀ pa ni débi tí wọ́n máa ríru omi yìí bù. Bọ́n bá dẹ̀ rí bù, bọ́n bá dẹ̀ ń bù náà, gbogbo ẹ gbogbo ẹ ló yẹ kẹ́yìn náà ti wá nǹkan tí ó fi tẹ́ẹ̀fì bàjẹ́, torí àwọn people sì ń lo omi yìí fún yín. Wọ́n ti gbọ́ story yìí ló fi dàbí pé change orúkọ ẹ̀ sí ti Sẹ́ríkì. Wọ́n sì ń lo omi yìí fún yín láti máa yí kádàrá yín padà. Wọ́n pa yín ní Lekki toll gate, bí wọ́n ṣe kọ́bọ̀n lé yín lórí tán pa yín nípakúpa. Ẹ̀yin lẹ́yìn ọmọ youth yẹn lẹ́tún lè jáde lẹ́nìí lẹ́tún campaign fún wọn. Definitely wọ́n sì tún ti ń lórí yín lọ. Wọ́n ti fún yín lómi mu, wọ́n ti fún yín lóúnjẹ jẹ, gbogbo oúnjẹ tán pín fún yín, wọ́n ti fi nǹkan fọ́nú ẹ̀. Àwọn ṣe mírasì, àwọn ṣe party, oúnjẹ tó ń wá lójoojúmọ́. Fúlàní akàndéédé dáná, àwọn kan máa láwọn ṣe party, àwọn ṣe kinní kan, àwọn ṣe charity, wọ́n kàn fún yín lóúnjẹ. Ẹ já gbọ́.
By taking the slaves from that jetty, the way we move to this place, but not as easy as we move. When they get to this place, they will fetch the water, and there's incantation they recite before taking the water. I will send you that incantation. So they will recite it after taking the water.
Definitely incantation yẹn sì ń work, ó sì exist, torí tí a bá pe gbólóhùn ohùn fa, tí wọ́n bá pe ohùn yẹn pẹ̀lú omi tó sì wà ńlẹ̀ yẹn, tí wọ́n sì ń lo gbólóhùn yẹn, wọ́n sì ń lò léyìn lórí, sì máa máa ṣiṣẹ́ lọ. Kì í ṣe nǹkan tó wà bẹ́ẹ̀ ju pé kò ní jẹ́ kẹ́ ẹ ronú, kò ní jẹ́ kí yé yín sí ohun tó wà bẹ́ẹ̀ nìyẹn. Ẹ máa gbọ́.
This is the last thing our forefathers remember. And they will move them down to the point of no return where we are going to. That black magic they added in this water will spend up to 3 to 4 months in our forefathers' brain. Because the ship will spend up to 3 to 4 months on the sea. It depends on the distance of the country they are taking them to. If the country is far, they will spend 4 months. If the country is close, they will spend 3 months. So for that 3 months, they won't remember anything. I just imagine that then, how would they feel when they get to unknown man's land? What do you remember? I drank water, and after that, what about you? I drank water, and you? I drank water, and
Sẹ́ẹ̀rí wọn ò rántí mọ́.
forgot everything. Now they will have new memory. So they forget everything here.
Ṣé ti rí? Ṣé ti rí?
And
Ìyẹn túmọ̀ sí pé tán bá ti lè mú mi yẹn, ọ̀tọ̀ ni n tó máa máa ṣẹlẹ̀ nínú ọpọlọ wọn, ọ̀tọ̀ ni tó máa máa ṣe wọ́n. Ibi tẹ́ ẹ bá ní kán ṣe gbàtán bá dọ́dọ̀ yín, tán bá ń campaign fún yín, a máa ṣe gbá, a máa ṣàwọ, a máa ṣe títì, ó wù wọ́n láti ṣe bọ̀tán bá ti lè dọ̀hún tán, tí wọ́n ṣe búra fún wọn, tí wọ́n gbómi yẹn fún wọn, ọ̀tọ̀ ni tí wọ́n ṣe fún yín. Ọkàn wọn ò ní lọ bẹ̀, torí wípé èrè tó wà ń bẹ̀, 10% wọ́n fún wọn. Àwọn òyìnbó bí ó gbà, France ó gbà, àwọn tí bí tán pinpin òyìnbó sì wà lọ́dọ̀ yín tó sì ń control yín, wọ́n ń monitor yín, wọ́n ń wá ní gbogbo ìgbà. Nàìjíríà sì giant Africa, ẹ̀yin dẹ̀ lẹ worst jù ní gbogbo àgbáyé. Ghana ńlẹ̀ńlẹ̀ yẹn, wọ́n ti bọ́ kúrò lóko ẹrú bọ́n sọ bá, ṣùgbọ́n kúrò ó yá.
Male domestic slaves were mostly bred in Havana, Cuba.
Havana, Cuba.
Havana, Cuba. And male slaves were castrated that time.
Were castrated.
They castrate the male slave because a white man cannot leave a black slave at home with his wife or daughter. So they have to castrate them. The male slave became huge and tough. So they use them as domestic slave. Maybe they want to carry something, they want to work on the farm. Maybe there's an issue between the master and somebody. They will send that slave to go and fight. So that was how they used our forefathers. But out of the slaves that were castrated then, I was the only one that was not castrated, and you have opportunity to meet with me. Shall we proceed?
You were not there. No, you were not there.
People were asking if I was there. I was there. I was giving birth to 1802.
He's just 27 years old, so he learned all of this. So let's go. We are going to the point of no return. Like I keep saying, we must return in Jesus' name.
Yes, because we are not slaves.
Yeah, guys, so we are at the place of no return. I don't know why if I don't feel good.
It is well. So what do you have to say about this place?
I welcome everyone to the point of no return. So this is where they take our forefathers, and from there they take them on the ship. Now, the way we move from that jetty to this place, the same way they move the slave, but not as easy as we move because they have shackles on them. And when they get to this place, there will be many boats here also. The ship cannot come to the shore. The ship will park in the middle of the sea. That's not the middle of the sea, but where we see as the middle of the sea, that's where the ship will park. And they will bring many boats here. So they will arrange the slave in those boats, like 16, 17, 16, 15, 17. And the boats will take them to the ship. They arrange them in the boat. This is where our forefathers said bye to this country. And why do we call this place the journey to unknown destination? If you look at this water from that end round to this end here, if you look at it round to this end, I can't tell you if it is land that is after that water. You can't tell me if it is forest that is after that water. Nobody can tell us what is after that water. What we are just saying is water. So if I take you on this water, can you tell me where I'm taking you to?
No.
Only if I tell you that this is where I'm taking you to on this water. That's why we call it the journey to unknown destination.
See, why is that? Why the water is like this? Why is like that place is high?
That place is high and this place is low. That's how water looks like. So you're welcome to the point of no return. But we will return because we are not slaves. So you're welcome once again.
So we're going to the slave market now.
Yes. That is Vlekete Slave Market. Let's proceed.
Hi guys, so we are currently at the slave market. Slave market, right?
Yes.
So what were they doing here then?
Vlekete Slave Market. So this Vlekete Slave Market.
What is it called?
So this is where they sold more than 3,000 slaves every market days.
Every market days.
And we have what we call dungeon.
Sorry, can you increase your voice a little?
There's what we call dungeon here, underground cell.
Okay.
And you have privilege to see some of these things here. So let's meet our curator here.
Okay, this is our curator.
Nobody want to take us round.
Curator, hi.
Now, ẹ jẹ́ kí n drop eléyìí.
Nice to meet you. So what are you going to be showing us today?
I'm showing you the Badagry slave market.
Mo fẹ́ fi kékeré kan.
No.
Okay. So this, what you
Okay. When he finished, he will tell us about these people. These are the people that witnessed the signing of the abolition of slave trade.
That witnessed the signing.
I guess These are the missionaries, the missionary roles. This statue here tell us about the missionary roles.
Okay. Can you go that way so you can take it very well?
About the abolition of slave trade.
Okay, let him finish and come and tell us about it. Okay.
Ìmíì tá a máa lọ sí, tá a máa lọ, a máa go deeper, ó lè mọ́sọ̀ ní nìkan la máa parí ẹ̀.
Let him finish and come and tell us about it. Okay.
Ẹ jẹ́ kí n fún yín ní another one tí mo fẹ́ kí ẹ wò ká tó wá ṣe analysis kékeré sórí àwọn ọ̀rọ̀ yẹn kẹ́ tó wá pè wọlé, torí a ṣì máa go deeper. Ó lè má jẹ́ ní nìkan because mi fẹ́ take time púpọ̀. Ṣe kíá kéékèèké, mo fẹ́ kẹ́ ẹ wo àwọn kọ̀ọ̀kan.
Keep the slaves while waiting for the arrival of the slave ship. The slave ship will spend up to 3 to 4 months on the sea before getting to this place. So they'll keep the slaves in this compound for 3 to 4 months. That's why I said they moved 1,600 slaves into this compound and out of this compound every 3 to 4 months. And while taking them out, there was a road here before. So they crossed them through this lagoon to the other side. And they walked on that island. It is called Gberefu Island, before they take them to the point of no return. And while going, by the right, we will see the spirit attenuation well. If you wish to see the point of no return, We will go everywhere.
We wish to. Let's go. We wish to. Hi guys, so we're going to the first story building, two-story building, right?
Yes, that's one story building.
One story building in Nigeria.
First story building.
When was it built?
It was built in 1845.
Okay. Okay, let's go inside and see. This is first story building in Nigeria, built in 1845.
Tí ẹ bá rí ilé yẹn dáadáa, ilé tí wọ́n kọ́ sínú ibẹ̀ yẹn, ó tó nine.
This is fun.
Ilé yẹn wọ nine.
So, you're welcome to the first story building in Nigeria.
But ẹyọ kan ló ẹ máa gbọ́. N tí wọ́n fi gba tán fi gba ògo yín.
If you look at this compound, then we have total number of 10 buildings in this compound. Then other nine buildings have collapsed, except this story building that is still standing. When we enter inside this building, I will show you where those buildings were standing. Okay, if you look at this board, this signboard, they wrote boarding house. There's another one over there, schoolmaster house. There's another one there that you see These signs.
Mission house.
Buildings were standing there before, but they've collapsed. We just put these signs to indicate that the building was standing there before. Let's go inside the building. Yes, now. So, you're welcome to the first story building in Nigeria. First story building built by Reverend C.A. Goma the first time. Reverend C.A.
Tí ẹ bá gbọ́ bẹ̀ yẹn náà, tí mo tún fẹ́ clear fún yín, lẹ́yìn ìgbà tí àwọn tí wọ́n lè lo jùjú, wọ́n ti lo jùjú already, wọ́n ti kọ́kọ́ fi kó yín lẹ́rú lọ. Wọ́n wá wò pé nínú odù Ifá tiyín, ẹ̀yin ti fi ọ̀nà hàn wọ́n, ẹ ti fi oògùn ṣíṣe, nǹkan tẹ̀yin fi ń ṣe nǹkan agbára, ẹ ti fi lé àwọn òyìnbó yìí lọ́wọ́, ẹ ti fi àṣírí agbára yín hàn wọ́n nítorí àtẹnujẹ, nítorí nǹkan kékeré. Wọ́n ti fi gbógun bí yín, wọ́n ti gba odù Ifá kúrò lọ́wọ́ yín, wọ́n wá gbé lọ lára àwọn ọmọ yín tí wọ́n mú lọ sọ́hún, tí wọ́n ná capture, ìyẹn bíi Àjàyí Crowther tí wọ́n capture lára àwọn tí wọ́n mú náà sí oko ẹrú. Wọ́n capture Àjàyí Crowther ní o. Òun náà sí láti bẹ̀yẹn lọ. Ẹ mọ̀ pé ó dẹ̀ ti gbọ́ èdè yín láti lọ síléèwé bẹ̀yẹn, wọ́n fún training, ó ti gba, ó ti mọ èdè wọn. Wọ́n wá ń lò wọ́n láti fi lè brainwash yín. Wọ́n wá láwọn kọ́ ilé fún yín. Ilé tán kọ́, wọn láwọn náà kọ́kọ́ kọ́ ṣọ́ọ̀ṣì. Àwọn tán kó yín lẹ́rú, wọ́n kó yín, wọ́n sì ń ṣẹrú gbogbo ìgbà tí wọ́n gbé tán láwọn kọ́ ṣọ́ọ̀ṣì yìí o. Wọ́n ti stop, wọ́n sì ń ṣẹrú, wọ́n ń kóyàn lẹ́rú o. Wọ́n mọ̀ọ́mọ̀ ṣe yẹn, wọ́n wá gbẹ́sìn wá fún yín, wọ́n gbé ẹ̀sìn wá, wọ́n kọ́ ṣọ́ọ̀ṣì fún yín, wọ́n wá fi ń brainwash yín láti lè máa kó nǹkan oògùn yín, máa kó dànù lé wọn lọ́wọ́. Tá a bá lọ dànù, àwọn á lọ sá. Wọ́n ti mọ̀ túmọ̀ tó wà mẹ́, wọ́n ti mọ̀ tán fi ń ṣe ohun tẹ̀yìn kọ́ wọn. Omi tẹ́ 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 pẹ́yìn lẹ kọ́ wọn bọ́, omi tẹ́ ẹ ṣe fún àwọn ọmọ yín, tẹ́ ẹ lè fi kó ọmọ yín lẹ́rú, pé kẹ́ ẹ lè fi yí kádàrá àwọn ọmọ yín padà, kán lè rí wọn kó lọ, òun làwọn náà ń lò fún yín láti máa yí ọpọlọ yín padà. Ẹ̀yin lẹ jẹ́ kán mọ̀ wípé wọ́n ń lomi láti lè fi yí kádàrá èèyàn padà, láti fi lè yí ìmọ̀ ènìyàn padà, láti lè sun ọgbọ́n ènìyàn. Ẹ tán ti béèrè lọ́tọ̀ fàṣírí lọ́wọ́ yín, ẹ ti fún wọn, òun náà wá lò fún yín. Wọ́n wá ṣetán, wọ́n wá wò pé ìtàn yìí náà jọ ìtàn ìlú wa. Àwọn ìtàn yìí, ìtàn Ògún lákàyé, ìtàn Ṣàngó, ìtàn Ọ̀ṣun, ó dàbí pé irú àwọn eléyìí náà, ìtàn Ọya Èṣù, àwa náà nírú ìtàn yìí nílùú báyìí. Ẹ jẹ́ ká lọ lè gbé wá. Náà bá gbé Jésù, náà bá gbé Bíbélì wá. Ǹjẹ́ àwọn tó gbé Bíbélì wá, ǹjẹ́ wọ́n gbà? Ṣé British ń ṣe wọ́n gba Kìrìsìtẹ́nì, wọ́n gba Islam? Ṣé wọ́n gba Kìrìsìtẹ́nì, wọ́n gba Islam? Wọ́n gba méjèèjì. Wọ́n lọ wá sítórì ìlú míì ni wọ́n wá kọ, wọ́n kọ sítórì yẹn kẹ́ lè mọ̀ pé àwọn tó wá ń di ogun yín pọ̀, àwọn tó wá ń di ìṣòro ayé yín pọ̀ gidi gan. Islam wà ń bẹ̀, Kìrìsìtẹ́nì wà ń bẹ̀, British náà ń gba percentage tiẹ̀ ń bẹ̀. Ṣùgbọ́n torí pé British, àwọn ní weapons, wọ́n ní nǹkan ìjà tó gbógbóná, so wọ́n wá lo story Hébérù. Ẹ mọ́dé gbàgbé pé tọkọ ọmọ orogún ni Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì. Agai tí mu ní ti Mùsùlùmí, Abraham tó ṣe bàbá ìgbàgbọ́, òun ni ti Jésù tó jọmọ tí yẹ pé Jésù wọ́n látà family Jacob. But Agai, Ismaili, family àwọn Arab ló ti wá. Wọ́n wá gbé àwọn story yìí, wọ́n wò pé story yìí dùn, táwọn náà bá ní Jésù ó ṣe nǹkan báyìí, olùgbàláráyé ni ẹ̀kíní kan ni. Wọ́n wá fi brainwash yín, wọ́n wá fi kó yín lẹ́rú. Wọ́n wá láwọn kọ́ chọ́ọ̀chì, wọ́n kọ́ ilé tẹ̀ ẹ̀ rírí, ilé tẹ̀yìn ń gbé gbà náà, ilé pálábàrá ni. Àwọn wá kọ́ yìí tó dọjú díẹ̀, wọ́n kọ́ fún yín. Ẹ ti wò wọ́n péyàn gidi ni wọ́n, torí pé wọ́n fẹ́ gba ogún bí yín, wọ́n fẹ́ gba ayọ̀ yín kúrò lọ́wọ́ yín. Ẹ wá wo ibi tán bá yín délé nì. Wọ́n wá láwọn kọ́ chọ́ọ̀chì fún yín. Àwọn tó kó yín lẹ́rú, àwọn náà tún láwọn gbá chọ́ọ̀chì wá. Àwọn Lè fún yín lómi mú ilé kádẹ́rẹ́ àwọn ọmọ padà. Wọ́n wá láwọn gbé chọ́ọ̀chì dé, ẹ̀ẹ́dẹ̀ gba chọ́ọ̀chì lọ́wọ́ wọn, ẹnì sólẹ̀.
Goma first built this building in the year 1843. And this is what this building looks like then. When Reverend C.A. Goma built this building, he built it with planks, only wood. But when Reverend Henry Townsend came in, he rebuilt it with burnt bricks, the way it looks like currently. That was when Reverend Henry Townsend rebuilt this building with burnt bricks and Reverend C. Goma with planks. Here, we have some of the things they use in constructing the building. This nail, we all know this nail, right? But do we know these nails?
No.
No. They use these nails on the soft woods. They use this one on the hard woods. And in this glass, we have some old hinges they use behind the doors. These are the old hinges and sample of the burnt bricks they use in constructing the building. And here is the same iron corrugated sheet I showed you in the Barracoon. This is another one here. And look at the foundation. You see that they use burnt bricks and they set the bricks one by one. In this building, we have total number of six rooms. We visit the first room. We'll visit another room. But let me quickly show you. This is the geographical architecture map as it is in 1843. This is the story building. And we have 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, plus the story building making 10. But these nine buildings have collapsed, except this one that is still standing. So
Ẹ káàbọ̀, Daddy Julius. Thank you, sir.
Thank you.
In this room, we have the painting of a tree called Agia tree. Under this tree, Christianity was first proclaimed in Nigeria. When the missionaries came in, where can we preach the gospel to these people? And they discovered that many market women come under this tree to showcase their market. So they decided to preach this gospel under this tree. This tree lasted for 350 years.
Tí ẹ bá gbọ́ bẹ̀ yẹn dáadáa, inú ọjà nígbà tí wọ́n gbé dé, èyí tí wọ́n ti kó lẹ́rú lọ, àwọn tó wá kù lẹ̀, wọ́n wá gbé gospel dé, wọ́n bẹ̀rẹ̀ sí ní preach nínú ọjà sínú ọjà, inú ọjà sínú ọjà, ìletò sí ìletò. Kí ni mo sọ fún yín nígbà tá a ṣe sọ̀rọ̀ ní last year àti this year? Mo ní tí Yorùbá ò bá gba òmìnira, mo ní àwọn ibi tí a ti lè ṣe awareness jù láyé, kì í ṣe orí títì. Mo ní kì í ṣe orí, torí pé Yorùbá ò kì í fẹ́ gba ìmọ̀ràn. Ẹni tó ẹ̀ dẹ̀ lè máa wòyàn níwò ẹni tí ò ọmọ oko kékeré nímọ̀ràn. Mo ní inú ọjà, èrò pọ̀ nínú ọjà, oríṣiríṣi èèyàn ló ń wá nú ọjà. Ẹbọra gan wá nú ọjà, yóò fetí kọ́ńtẹ́ ń wí. Ẹbọra ń wá nú ọjà, òkú ń wá nú ọjà, ẹ̀wọ̀n tó ń gbé ògùn kiri wà nú ọjà tí ó fàfọ̀ṣẹ́ sí inú ọjà. Lẹ́tí àwọn inú ọjà, ṣọ́ọ̀ṣì, ilé mọ́ṣáláṣí, àwọn ibi tẹ́ ẹ ti lè wàásù. Bẹ́ẹ̀ dẹ̀ ní ilé ìwé, àwọn ibi tẹ́ ẹ ti lè wàásù lẹ́tí lè máa sọ yẹn. Kódà ní hospital gan pẹ̀lú, kì í ṣe taláriwo pé ká lùlù gbangban, kì í ṣe pé ká gbé microphone gbangban. Ẹ máa ṣe bí àwọn ajínrere. Ẹ wò gbà tí wọ́n láwọn eléyìí ń wàásù, ẹ rí lù lọ́wọ́ wọn, ẹ rí speaker lọ́wọ́ wọn, ẹ rí kí wọ́n máa jó kiri. Wọ́n ń wàásù yẹn, wọ́n jẹ́ kí ijó pọ̀ jù. Wọ́n ń wàásù ìyìnrere yẹn tó fi ń wọnú ọkàn wọn, wọ́n wọnú ọkàn àyà wọn. Wọ́n ra ń sọ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Bẹ́ẹ̀ dẹ̀ ní bó ṣe ń sọ, wọ́n ń fún wọn lómi mu sí i. Bó ṣe ń sọ, omi tó gbọ́n lẹ̀lẹ̀ tí wọ́n tán ti da nǹkan sí, oògùn omi tán ti da jùjú sí, wọ́n fún wọn mu o, sódà tọrọ yẹn á máa wọnú ayé wọn wá. Ọ̀rọ̀ yẹn ń wọnú ayé wa ló fi dàbí pé lómi ti gba ẹ̀sìn. Ẹ máa pé wọ́n ní wọ́n ti gba wèrè mẹ́sìn. Lẹ́fí ráwọn mùsùlùmí mìtán láwọn máa kú torí pé ẹ wọ́n jó Kùránì pépà. Bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n kọ́ ni. Ọlọ́run gangan ni ọ̀rọ̀ tiẹ̀, kì í sọ Ọlọ́run náà jó. Ẹ máa gbọ́ wọn lẹ́yìn tó bá bú ànábì kọ́ pa á. Ànábì gangan wọ́n bú gan, ànábì ò ní kán pààyàn, torí pé gbogbo nǹkan ti ṣe, ti fi brain wash wa ni. Àwọn aráàbùgbò ò para wọn torí pé wọ́n sọ̀rọ̀ kan, wọ́n para wọn. Kìrìsìtẹ́nì, kí ló dé tá a wá sọ ilé ayé tí kìrìsìtẹ́nì àti Mùsùlùmí bára wọn jà lórí ẹ̀sìn tí ìṣe tiwa tó gbé wá. Gbogbo story tó wà ní Kùránì àti Bíbélì kì í ṣe story ìgbésí ilé wa, kì í ṣe tiwa. Kò síbi tẹ́ ẹ lè rí bẹ̀tán. Ó kúrò ní Èkó, ó mórí lọ Bàdágìrì. Nígbà tó kúrò Bàdágìrì, ó wá padà wá sọ́nà Èkó bí wásàlẹ̀, ó gba ọ̀nà Abẹ́òkúta, ó yọ sọ́nà Ìbàdàn. Ẹ lè rí inú Kùránì, nínú Bíbélì tàbí Kùránì. Ẹ ànábì gbọ́nà Òṣogbo yọ sí ìlú Òbú, ó kú Olóòbù tó mórí lọ Léèfẹ̀, ẹ nílé Odùduwà, ó wá gba Ọ̀yọ́ lọ. Kò sí tó jọmọ́ bẹ́ẹ̀. Ẹ lè rí ilẹ̀ Yorùbá kankan, kò sí Nàìjíríà nù Kùránì àti Bíbélì. Gbogbo story tó wà bẹ́ẹ̀ kò sí bẹ́ẹ̀. Wá ìtẹ́yìn wá ń gbẹ́jọ oníjà tẹ́fẹ́ para yín. Àní kẹ́ ẹ mọ́ sẹ̀sìn yín bọ̀ tí ẹ ti wà lábẹ́ ẹrú. Omi tán fún yín mù yìí, ó ti jẹ́ kán yí orí wa. Ẹ̀ẹ́dẹ̀ lè gbọ́ torí àwọn tó ń fi yín make owó lórí churches yẹn, wọ́n ń gba percentage ń bẹ̀. That is the fact. Àwọn tó kọ́kọ́ gbé ẹ̀sìn wá, wọ́n ní percentage tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn gbogbo churches branch. Àwọn kéékèèké lè má san, but àwọn nílá nílá yẹn ń sanwó tí wọ́n ń san, wọ́n ń sanwó, àwọn náà ń sanwó fún àwọn tó kọ́ gbé ẹ̀sìn wá. Tó bá yẹ pé lóòtítọ́ lẹ́sìn, kí ló tí ẹ̀ lọ Jerusalem tẹ̀ ń sanwó? Ẹ rí i pé wọ́n náà ń wàásù yẹn, wọ́n ń wàásù, wọ́n dẹ̀ ń wọnú ayé wọn, wọ́n dẹ̀ ń fomi ìtọ̀ fún wọn, wọ́n ń fọ́n nǹkan lẹ̀lẹ̀. Tán bá ti wá, wọ́n á fọ́n nǹkan lẹ̀lẹ̀, wọ́n á sọ pẹ̀lú ọmọ wọn, búyàn nínú ìwàásù wọn, wọ́n attack àwọn èèyàn.
And after the fall of this tree, the government built this monument in replace of the tree. Yes. And this monument is no more there. They want to rebuild it. I will show you if you want to see it when we are going. And okay, you've seen it.
No, we want to see it.
Okay. And this is the comment by Reverend Henry Townsend, the man who built this building. He said, "This house is strong and convenient and will prove very comfortable during the erection. Many persons have come to see it, especially of the single roof. It's been the first I have ever seen."
Seen.
The person who built it, that was what he wrote. And here is a Christmas celebrated in Badagry in 1923. You can see these black men. They are the laborers working in this place then. You can see the wrote 1923 Badagry Merry Xmas. So let's see the third room. So this third room used to be the room of the first Western teacher. First teacher in Nigeria. This is him here, Mr. Claudius Phillips. He came in with the early missionaries. And the first set of students that were enrolled in the school, this man was the one who taught them how to read and how to write. They want our people to accept Christianity. And they discovered that these people don't understand their language. So they have to teach us how to read and how to write. And here's the first
Ṣé ẹ wá rí bẹ́ẹ̀ yẹn? Ẹ ti rí wọ́n gba èdè tiyín kúrò, wọ́n gbé tiyín ní Ghana. Èdè Ghana ní Ghana ń sọ o, èdè wọn náà sọ o. Àwọn báàsì làwọn náà sì díẹ̀díẹ̀ kún o. Wọn à dẹ̀ jẹ́ kí English yẹn kó pọ̀ ju èdè wọn lọ o. Ẹ wo àwọn Arab country, wọn gbà wọn value English o. Màfíìsì English ni o, ọmọ agbákọ̀ sí English. Wọ́n value èdè wọn, wọn jẹ́ kán gba èdè tiwọn kúrò. Ṣe rí èdè yín tí wọ́n gbà kúrò lọ́wọ́ yín yẹn gangan, first problem tẹ́ kọ́ ní ìgbésí ayé yín, ogun tẹ́ kọ́kọ́, ogun tó kọ́ wà ní ayé Yorùbá nìyẹn. Wọ́n gba èdè yín yẹn, wọ́n gbà kúrò láyé yín, wọ́n wá mú èdè ayédèrú. Wọ́n á máa lẹ́yìn ilẹ̀ kàwé jù. Kí ló dé tó jẹ́ pé Fúlàní wọ́n gba èdè tiwọn kúrò, wọ́n gba èdè Haúsá, but àwọn iná rúlu yín o? Gbàtójú ṣẹ̀ṣẹ̀ ńlá làwọn èdè iná ṣe ń kọ́, torí pé wọ́n mú yín, torí pé plan tí wọ́n nílẹ̀ láti fi mú yín náà làwọn Fúlàní fi kọ́ èdè Yorùbá. Fúlàní ní èdè tiwọn o, Bòròró ní èdè tiwọn o, Haúsá ní èdè tiẹ̀, Yíbò ní èdè tiẹ̀, bọ̀ torí pé wọ́n mú yín ni wọ́n fi kọ́ èdè tiyín náà fi súnmọ́ yín. Ẹ máa rí pé Fúlàní wọ́n gbọ́ Yorùbá ju àwọn oní Yorùbá lọ. Yíbò gan wọn gbọ́ Yorùbá tó wá o, wọn gbọ́ Yorùbá púpọ̀ o. Àwọn tó gbọ́ Yorùbá nínú Yíbò, ẹ sì máa máa rí accent Yíbò nínú èdè ti Yíbò. Yíbò gbọ́ bó ṣe ń sọ pé Yíbò bà Nàìjíríà jẹ́, Yíbò ṣe gbá. Àwọn náà lè ní lọ́wọ́ o, Yorùbá náà lè ní tiẹ̀ lọ́wọ́, bọ́tẹ́ sì máa máa rí èsì bọ́tí yóò Fúlàní wọ́n farabalẹ̀ kọ́ èdè yìí, wọ́n wá rò mọ́ yín, wọ́n kọ́ ta Haúsá, wọ́n rò mọ́ yín láti pa yín nípakúpa, láti fi kó yín lẹ́rú ni.
Ní ìsìn wọn ti sẹ́ríkì, àwọn náà ní museum ilẹ̀ Yorùbá Badagry. Ní ìsìn wọn ti kó nǹkan ìjà ogun débẹ̀ tá a sì ń bọ̀ ńbẹ̀ ẹnì ṣó ńlẹ̀ ẹ máa wọ́n fèdè wọ́n fẹ́ òyìnbó gba ogun kúrò láyé yín.
It's at the back of Mobil filling station. If you want to see the school, it's still standing. I will show you if you want to see it.
We want to.
I will take you there. And the first set of students that were enrolled in this school were 40 men, not women, not children, 40 men. And each one of them spent 12, 12 years in school. The youngest among them then was at the age of 46. And each one of them spent 12, 12 years in school. I just imagine when my father would come back from school and tell me that, "Ah, our teacher flogged me because I don't." Let's go. So this is the total estimated amount they used in constructing all the buildings in this compound then, 325 pounds.
Dollar. Oh, pounds, sorry.
Yes, £325 to construct all the 10 buildings in this compound. Then let's go upstairs and see the room of Bishop Samuel Ajayi Crowther.
Now mi bọ̀, ẹ jẹ́ kí n fún yín ní ìmí tá a máa fi kásẹ̀ story ti tèní lẹ̀lẹ̀, tá a máa fi kásẹ̀ story tèní lẹ̀. Mi bọ̀ wá, ẹ jẹ́ kí n fún yín. I'm coming. Ẹ jẹ́ kí n fún yín ní story yẹn. Eléyìí tí máa fi kásẹ̀ ti tèní fún yín, mi bọ̀ wá. Ẹ̀yin tí ẹ bá fẹ́ pè wá wọlé, ẹ múra sílẹ̀ láti pè, but 2 2 minutes ní kẹ́ ẹ jẹ́ kí call wa kó jẹ́ ìṣẹ́jú méjì méjì, ẹ jọ̀ọ́.
To the room of Bishop Samuel Ajayi Crowther, the man who translated the first English Bible to Yoruba Bible. And here is the first English Bible brought by the early missionaries, Reverend Henry Townsend, in the year 1842, because Reverend Henry Townsend came in in the year 1842. And this is the first Yoruba Bible translated in the year 1845, 3 years interval. And this is the photo of Bishop Samuel Ajayi Crowther. Bishop Samuel Ajayi Crowther was also a slave.
Ṣe ń gbọ́?
And here is
Tí ẹ bá gbọ́ bẹ́ẹ̀ yẹn dáadáa, ẹ bá gbọ́ Reverend Ajayi Crowther gan, ẹrú ni wọ́n kó náà lẹ́rú pé wọ́n fẹ́ láti fi lè ó wúlò fún wọn ló fi lè ríbi kàwé, láti lè di pé wọ́n lè lò láti tó rán mọ̀ pé yóò gbédè yín. Wọ́n ti rógonú ayé ti ẹnu ìwọ là á lò, kì í ṣe pé òun náà ṣe nǹkan kan o, ó ṣe ẹrú kú náà ní Ìbóyá.
name. This is his birth name, Ajayi. This is the name given to him by the master, and this is the name
Sẹ́ẹ̀rí àwọn náà fún ní Samuel, Samuel alágbára ìran dandan àtọ̀nkù ẹ̀.
of the master, Crowther. Bishop Samuel Ajayi Crowther, when he came back, he had a chaplain called Babington Macaulay. Babington Macaulay married to Bishop Samuel Ajayi Crowther's daughter, and they gave birth to a boy called Herbert Macaulay. Let's see.
Ṣe ń gbọ́? Ṣe ń gbọ́ o? Torí pé yóò kó lè mú wọn dáadáa, kó lè mà sí rí dáadáa, ó tún fẹ́ ọmọ wọn. Bẹ́ẹ̀ yìí náà ṣe máa ń fẹ́ òyìnbó kẹ́ ẹ lè fi gba ìwé ìgbélú. Bẹ́ẹ̀ ṣe máa ń fẹ́ pé yìí náà ní plan pé à ìlú òyìnbó la wà, jẹ́ kí n fẹ́ òyìnbó. Tí a bá ti fẹ́ òyìnbó, à ní lè rí pálí wà, à ní lè rí citizen gbà. Àwọn náà yà fẹ́ yín, so ẹ yà fẹ́ wọn ká ẹ lè mọ gbogbo àṣírí ìyàwó, á lè mọ sọ gbogbo àṣírí ẹ, gbogbo bó ṣe lọ, kò ní lè payé pakúpa protection yálà. Okay now, ó yá.
The next room. In this room, we have the photo of Reverend C.A. Goma, the man in charge of the building. And we have the photo of Reverend Henry Townsend, the man who rebuilt this building the way it is. And this is the photo of Thomas Birch Freeman, the man who sowed the seed of Christianity in Nigeria.
Kẹ́ẹ̀dẹ̀ lè máa wo gbogbo tẹ́ ń rí yìí is a plan work.
Àwọn tó kọ́ church ni o, àwọn tó gbé wá ni o, plan wọ ọ́n ní plan ni. Bígbà tá a bá rànyàn pé ìwọ ni principal, ìwọ ò jẹ́ teacher, class teacher, ìwọ ni máa wà lọ́ndà class A, ìwọ wà ní class B, ìwọ ló kọ́ wọn ní primary one, primary two. Bó ṣe rí nìyẹn. Wọ́n ní master, the slave master ń làwọn queen gangan, àwọn olórí slave master gangan ní England. Wọ́n kàn lo Hebrew, Arab and co, wọ́n lò wọ́n, but Arab jára rẹ̀ gbà èdè tí wọ́n ní wọ́n. Àwọn náà sì wà lábẹ́ ìsìnrú o, bọ̀ wọ́n jẹ́ kó tó nǹkan kan lọ́dọ̀ tiwọn, torí pé èdè wọn ó ṣe kókó. Ṣùgbọ́n ẹ̀yin ẹ fi èdè yín sígbó. Àwọn leader tí ń dẹ̀ ní alátẹnujẹ ni wọ́n, wọ́n wà greedy. Òun náà lẹ ti rí lára wọn lénìí. À ń bọ̀ ń bẹ̀.
Let's see. Here is the cemetery of the early missionaries. Total number of missionaries buried here were 140.
Okay.
And this cemetery is not far from here. It's along the General Hospital Road. And the missionaries living in this room then, in this building then, they have their saving bank where they keep their valuables and money. And here we have some of the old currency we spent in Africa then. These are cowrie shells, and these are the coins we spent then before they introduced notes. This is 1 naira note. This is Herbert Macaulay. You can see.
Can you help us open it? Let's see. Okay. 1 naira.
Let me tell you a funny story about this 1 naira note.
Okay.
When I was young, my brother stole this 1 naira note from my father and he took it to school, thinking that he can finish this money just in a day. He went to school with this money. He bought things for his friend. He bought for himself. And this is a note. If you buy anything with a note, with this 1 naira note, then you come back home with coins. They'll give you coins as change. When he spent the money, he discovered that he still had many change with him. And when he was coming back from school, the coins were jingling in his pocket. And my father said, "Come, you stole my money." He said, "No, where do you have those money with you?" Then this 1 naira note is just like 10,000 naira then, that one person cannot finish in a day. But these days, if you give me 100,000 now, I'll finish it within seconds. Let's go downstairs. We'll go downstairs and see the well called Miracle Well.
Miracle Well.
Yes.
Is it the first well?
No, that's not the first well. We have many wells in Miami.
Let me help you. I can do it. Don't worry.
This well was dug in the year 1842.
Okay.
And since this well was dug, it has never run dry, it doesn't change color, and it doesn't have taste. Many people visited this place, and when they hear about the water, they develop interest. Some people took this water home and prayed on it, and came back to testify that when they pray on this water, it really worked for them. You can see these women here, they came to pray on this water and they will take it home. That was why they named it Miracle Well.
Well.
Tourists named it Miracle Well, not the missionaries. Every other well water has iron in it, but this well water doesn't have iron. It's drinkable. This water is drinkable and it serves the people in this area. Every other well water on this axis has connection with the lagoon water. If the lagoon is neat, every other well water will be neat. If the lagoon is dirty, every other well water will be dirty except this water. You want to try it?
Okay.
Shall we drink?
Yes, I want to. But we don't have time.
Okay.
I want to try it. Yes. How will I drink now? You pour it on my hand.
Then in primary school, we stretch our two hands to drink water.
I'll just wash my hand and drink. Miracle water. Let me wash my hand first. I cover this water in the name of the Father and of the Son and of the Holy Spirit. As I drink, you will not cause harm to me.
Ó tún fi nǹkan míì kúnra rẹ̀ fúnra rẹ̀.
Wait, my hair, let's go again.
Does it taste like well water?
No.
That's why they named it Miracle Well.
Don't taste like well water. Oh.
Ben,
Yeah, it's just water. And it's clean in my mouth, like the seaway water I drink. It's very clean.
So, shall we?
We shall.
Yeah. You're welcome to the first story building in Nigeria. Let's proceed. We are through here.
We're done here.
Yeah.
Beautiful people.
Mo ń ṣe program lọ́wọ́, mo ń bọ̀.
Hello, beautiful people.
Now,
How are you?
ọ̀rọ̀ tí mo sọ lénìí, ó dàbí pé ara àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan mú nínú àwọn ọ̀rọ̀ yẹn. Ṣẹ́yìn náà ti wá rí ibi tí ogun wà bọ̀? Wọ́n sì ń lo àwọn omi yìí. Eléyìí tó dáa bẹ́ẹ̀ kọ́ ni wọ́n ń lò mọ́. Eléyìí tí èyí tó sì ń lò yẹn láti fi yí kádàrà pẹ̀lú incantation. Incantation yẹn ọ̀fọ̀ tí wọ́n máa pè sínú omi yẹn láti fi yí kádàrà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn padà. Wọ́n sì ń lò ó. Ní Ọlọ́run sì fi ìran yẹn wá pé inú omi náà parí iṣẹ́ yín sí. Ní ẹ̀mí pé wọ́n sì ń fún yín láwọn omi yìí mu. Tẹ́mi ò tiẹ̀ mọ̀ pé kànga kan wà níbì kan níwájú Ọlọ́run ọba. Mi ìmọ̀ bóyá kànga kan wà níbì kan o, mo sì rí fídíò yẹn ni. Mi ìmọ̀ bóyá kànga kan wà níbì kan o, tọ́nà fi hàn gbẹ́ sílẹ̀. Ìyẹn mìkan sì ń ṣiṣẹ́ bí yẹn lọ. Wọ́n wá mú Fúlàní, wọ́n fi so lórí ibẹ̀, wọ́n ti kọrúkọ ẹ̀ sí Sẹ́ríkí. Èmi ò mọ bíbẹ̀ yẹn tó ṣe máa jẹ́ pé Badagry yẹn, àwa ilẹ̀ Yorùbá ló wà, orúkọ ilẹ̀ Yorùbá ló yẹ kó wà bẹ́ẹ̀. Wọ́n wá lọ forúkọ Sẹ́ríkí sí. Ẹ rí pé wọ́n gba Sátidé lọ́wọ́ yín, wọ́n gbé Sunday lé yín lọ́wọ́. Gbogbo tó tọ́ sí yín, wọ́n ti yí ipò sí títí. Ẹ wá wo Badagry kan yìí náà ni wọ́n ń kó àwọn Boko Haram sí ní Buhari Estate tó wà ní Badagry. Ibẹ̀ làwọn Boko Haram wọn náà pọ̀ ńbẹ̀ báyìí bìtìmọ̀. Àwọn èèyàn yìí, àwọn England yìí ni wọ́n wá ń já helicopter tó land sí Badagry njó ni tí wọ́n fi tó ń já àwọn èèyàn kalẹ̀ ta tó ń jẹ tó ń já àwọn Boko Haram sílẹ̀. Ṣé bí Badagry náà ni? Kẹ́ ẹ lè mọ̀ wípé wọn ò kúrò lẹ́yìn yín o, wọn ò tí ì kúrò lẹ́yìn yín. Ibẹ̀ náà sì náà wà bìbà tí wọ́n láwọn èèyàn wà ń bẹ̀. Ṣáà ti ṣiṣẹ́ débi Badagry yìí? Àwọn tó wà ní Badagry, Boko Haram tó wà ń bẹ̀, sàn ti wá bí wọ́n ṣe kó wọn kúrò lórí ibẹ̀ yẹn. Wọ́n náà sì wà ń bẹ̀ Badagry. Badagry náà dẹ̀ ní museum yìí wá. Wọ́n tún wá kó nǹkan jẹ́ ogun fún yín, wọ́n tún fẹ́ kó yín lẹ́rú ẹlẹ́ẹ̀kejì. Àwọn tí wọ́n kó yín lẹ́rú ẹlẹ́ẹ̀kejì, àwọn ni wọ́n dé. Wọ́n dẹ̀ ti sọ story fún yín, ṣùgbọ́n Yorùbá kì í ronú. Tẹ́ bá ó wà nínú Bíbélì nípa ìtàn Antichrist, ìyẹn asòdì sí Kristi. Àwọn mùsùlùmí, àwọn ọmọ Ìgbò, wọ́n ti àwọn Nollywood ti Ìgbò, wọ́n ti fi ṣe fíìmù sẹ́yìn bí wọ́n ṣe máa padà kó yín lẹ́rú gbà tí wọ́n bá kó ẹrú dé. Wọn ò ní kó wọ́n tó ń wò mí fún rere lálẹ́ lẹ́rú, wọn ò ní kó èmi lẹ́rú, but ìwọ tẹ́tì rẹ̀ sì di nígbà tí wọ́n bá kó yín, bí wọ́n ṣe ṣe yín, wọ́n ti design rẹ̀ síbẹ̀ pé nígbà tí òpin ayé bá dé, wọ́n kúrò irọ́ ní gbogbo ẹ̀. Nígbà tí ìpè bá dún, tí Jésù bá padà dé, tí Jésù bá padà dé, tí ìpè bá ti dún, táwọn àyànfẹ́ lọ sókè, tán bá ti lọ tán, àwọn Antichrist, èṣù, àwọn pèlésù tí wọ́n asòdì sí Kristi, ó máa sọ̀kalẹ̀ wá pẹ̀lú àwọn ọmọ ogun rẹ̀. Àwọn gangan ni àwọn ọmọ ogun làwọn Boko Haram tán kó sínú gbólẹ̀dẹ̀ yìí lẹ́nu. Wọ́n ti kó wọn sí Bàdágìrì lọ́wọ́. Ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ẹgbẹ́ kan ga ni, tí ẹgbẹ́ kan ga sí ló wà. Ibẹ̀ ni wọ́n ti wọ́n máa pa pípa ẹni tí wọ́n gé létí ẹ. Wọ́n wá máa ní tó o bá ti wá gba Jésù yẹn, tó o bá ti gba ànábì yẹn. Ẹ máa rí pé àwọn mùsùlùmí náà lẹ́nìí, àwọn náà ti ń jà páwọn fẹ́ sọ gbogbo Nàìjíríà di Islamic country. Kìrìsìtẹ́nì sọ pé ẹ Jésù ń bọ̀, kíní kan kò dé látọjọ́ ìwá, látọjọ́ ìwá, látọdún ìwá kò ti dé. Wọ́n wá máa brainwash yín. Àwọn gangan ni wọ́n change ibẹ̀ yẹn láti wá fi ṣe ìdájọ́ yín ni. Àwọn ọmọ ogun wọn tí wọ́n lò náà ti kó sínú gbódè yìí. Ìpakúpa tí wọ́n pa àwọn èèyàn, bọ́n bá dẹ̀ tó ṣe ń fún wọn lómi mu, àwọn tí wọ́n tó padà kó lẹ́rú ẹlẹ́ẹ̀kejì. Ṣé wá fẹ́ ṣẹrú kù ni? Ẹ fẹ́ kúrò nínú oko ẹrú tá a ní kẹ́ ẹ gbára yín kúrò lọ́wọ́ àwọn àdàmọ̀dì òyìnbó aláwọ̀ funfun tí wọ́n ń kó yín lẹ́rù. Wọ́n mú òun èrè oko ti yín, òun èrè yín, gbogbo resources yín, wọ́n fi ń túlù tí wọ́n ṣe. Queen ò ṣe bíi toró ń gba èrè rí bó tilẹ̀ kó ń dálé onílé, ó bo tiẹ̀ lẹ́yìn, ó fi ń tún Tiẹ̀ ṣe torí pé yìí bàbá wọn onídàá tí wá jẹ́ wọ́n wà greedy. Ẹ̀ wá ń tọjọ́ ọ̀la àwọn bàbá ńlá bàbá yín ti tà á, ẹ̀yin náà sì tún kọ́ síbi láti ti máa ṣèkà yẹn. Wọ́n yín lórí torí ipò tán bá ti lè gbómi fún yín, omi náà ni tán bá ti lè fún yín ní múlẹ̀, ẹ ti gbàgbé ẹ níṣe. Bọ́n bá fọba jẹ náà nílẹ̀ Yorùbá, omi náà ni ẹwà wọ ọ̀já jàǹkó ó lóun ṣẹlẹ̀ tí ilé agbára tó ti ń ṣe òòsà míì báyìí. Bẹ́ẹ̀ dẹ̀ nílùú ń bàjẹ́. Kán tó jọba, wọ́n fún wọn lómi mu, omi ni wọ́n mu. Tán bá ti dórí ipò tán, ohun tó yẹ kán ṣe kọ́ ni wọ́n mọ̀ ṣe. Bí gómìnà bá gbomi mu, omi náà náà ń fún wọn mu. Àwọn òdẹ nígbà pọ́nmi kọ́mi náà ń fún wọn mu. Ẹ máa rò pé múlẹ̀ ni Fúlàní á máa fọ́ fún yín, àwọn òdẹ ní mú. Kírẹ́tì Fúlàní tí Fúlàní ò mú omi yẹn lọ́wọ́ yín tó fi jẹ́ pé iṣẹ́ ọwọ́ títí ẹ burú bọ̀tí sí ọwọ́ tí yín tẹ̀yìn bá fẹ́ ṣe wọ̀n ní jẹ́ ẹ ṣe. Tinubu ló máa gbalẹ̀ Yorùbá fún wa, ẹ Tinubu ló máa ṣe kinní kan fún wa, ẹ ló máa gba restructuring. Restructuring òfòwò ni Tinubu máa gbà fún yín níbi tí sẹ̀ǹtì máa wà. Ṣé ti yín di ní ẹ̀gbọ́n tí sẹ̀ǹtì máa ń wí ni? Omi tẹ́ ẹ mú á better kẹ́ ẹ lọ wá, torí pé àwọn èèyàn yìí ti pọ̀ jù. Lèmi fi ń sọ fún wa níwọ̀nba àwa tá à ń ṣe, ẹ má jẹ́ ká sọ pé a nídìí èrò mọ́. Mi ì ní sọ pé kẹ́ ẹ gba èrò mọ́. Ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ẹ̀dẹ̀ ń wọ̀ tí wọ́n ń lo aṣọ Yorùbá Nation, tí wọ́n ń lo flag Yorùbá Nation, tí wọ́n láwọn wà ní group, wọ́n ti lọ o. Èmi sì lẹ́rìí ìkan ìkan dìde nìkan bá mi sọ̀rọ̀ lẹ́nìí tó lóun wà ní Yorùbá Nation. Ìgbà tó ń rí bí Yorùbá Nation ṣe ṣe lòun fi join Tinubu. Ẹ ọmọ àlèlè mi kẹ́mi campaign fún Tinubu. Oríṣiríṣi ọ̀rọ̀ kò gbákùngbé láì mọ iye lóríṣiríṣi wọn wọ́n sì láwọn ṣe Yorùbá Nation, wọ́n sì wà ní group yín káàkiri. Bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n ti di olóṣèlú. Ìwọ̀n bẹ́ẹ̀ yín tẹ́ bá ń ṣe, ẹ jẹ́ kẹ́nu yín ó máa ṣọ̀kan, ẹ máa gbàmọ̀ràn ara yín, ẹ má máa sọ̀rọ̀ ta síra yín mọ́. Ọ̀nà àbáyọ bẹ́ẹ̀ ṣe bọ́ ní kẹ́ ẹ mú. Bẹ́ẹ̀ bá mú mọ̀ràn wá, ẹ lo ìmọ̀ràn yẹn. Bí tó bá mú mọ̀ràn wá, ẹ lo ìmọ̀ràn yẹn. Ọmọdé gbọ́ àgbàgbọ́n la fi dálẹ̀ fẹ̀. Bẹ́ẹ̀ bá gbé mọ̀ràn dé, ẹ̀yin náà ẹgbà ẹ tiẹ̀ lówó. Bẹ́ẹ̀ bá mú mọ̀ràn dé, ẹgbà ẹ lówó. Ìjà, ìjà, ìjà kan ló yẹ kẹ́ máa sọ lórí show yín ní gbogbo ìgbà. Kì í ṣe èébú, èébú, èébú lẹ́ẹ̀ máa sọ lórí show yín gbogbo ìgbà. Ẹ̀yin náà gbọ́ bó ṣe ń gbọ́ rìṣàṣì, kẹ́ ẹ ronú, ẹ mú àwọn nǹkan tó lè sí ọkàn àwọn èèyàn, ẹ wàásù ìyìn rere fún àwọn èèyàn, kì í ṣe ìjà. Lágbájá kò dáa, kíní kò dáa, ẹ ọ̀dàlẹ̀ ni torí pé kò ti búra, ọ̀dàlẹ̀ ni, ẹ irọ́ ni, irọ́ ìbúra tó bú yẹn ìbúra èké ni, ọ̀dàlẹ̀ ni, olè ní gbá, olè làwo. Sẹ́yìn tẹ́ ń pèèyàn lólè náà jalè ni, ẹ̀yin náà ń jalè, gbogbo yín lólè, kò sí ìtọ́ mọ́nú yín. Ẹ má jẹ́ ká wá èrò kúnra mọ́. Àwọn tá a wà ń bí ti tó àwọn eléyìí tá a wá kúra kúra kúra, àwọn náà kó bá wa dè yín. Ẹ wá wọnú ọkàn gbàlẹ̀, ẹ wò, àwọn náà dáàrin wọn, da gbogbo nǹkan rú, n tó ti ń tò tí gbogbo nǹkan ti ń lọ gbùrùgbùrù, wọ́n dẹ̀ dé. Àwọn ẹlẹ́sìn òṣì wọ́n dẹ̀ bàjẹ́. Àwọn ẹlẹ́sìn òṣì ẹlẹ́sìn ẹ̀dá lérú, wọ́n dènà, gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ní dàrú látòrí wọn. Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ ń wérò kúnra wọn ni wọ́n ti dé. Wọ́n wá kó àwọn ọmọ àlè, wọ́n wá pààrọ̀ orúkọ wọn, wọ́n sọ ọ́ lórúkọ Yorùbá, wọ́n wá kó wọn, wọ́n wá dé ẹ̀rọ. Nígbà tí warrior náà ti ṣe media, ẹni tó bá lóun jẹ́ warrior kò dá warrior ṣe mọ́. Warrior jagunjagun tún ti di media. Ẹ mọ̀ pé nǹkan mìínu a lè ní pàtó kan pé warrior kan lélẹ̀ láì mọ́ parapọ̀. Ó ń kálukú ló yẹ kó ní, ó lè ṣe méjì pọ̀ lábàlàdé. Ẹni bá fẹ́ dúró níbi media kó dúró, ẹni bá fẹ́ jókòó nídìí warrior kó fẹ́ jẹ́ ọlọ́pàá láàrin wọn, security dúró, ẹni tó bá fẹ́ jẹ́ admin, kó kálukú ṣiṣẹ́ tiẹ̀. Bọ̀tẹ́ ẹ fẹ́ ṣe gbogbo yẹn, ẹ fẹ́ wà lẹ́fírí gbogbo group pátá, ẹ fẹ́ pẹ́ dé pé gbogbo bẹ̀yẹn lẹ́wà, ẹ wà máa da nǹkan rú. Sọ̀rọ̀ ọjà lọ̀rọ̀ tó wà ńlẹ̀, ó yẹ ká ronú wa. Ẹ wà àwọn omi tán gbélẹ̀, ṣé ẹ rí pé nǹkan ti ṣẹlẹ̀? Ẹ tọ̀ àwọn onífá lọ, ẹ tọ̀ àwọn oníṣẹ̀ṣe lọ, kí làwọn tán lè ṣe láti jẹ́ kí ojú àwọn èèyàn yìí sí? Gbogbo àwọn omi tán ti fún àwọn náà mú o, àwọn babaláwo náà mú o, àwọn náà náà pà wá débi tá a dé o. Ṣùgbọ́n ẹ tún tọ̀ wọ́n lọ, àwọn ìgbésẹ̀ wo la lè gbé, àwọn nǹkan wo náà lè ṣe? Wọ́n ti mọ̀ a lot of things nípa ìṣẹ̀ṣe. Kódà àwọn sẹ́mi gan tí wọ́n ní wọ́n jẹ́ kán tà mọ́, kódà débi awọ ẹkùn àbí nǹkan, wọ́n ní tẹ́ni tó bá tà báyìí lọ́dọ̀ àwọn ọlọ́jà, wọ́n mú wọn. Awọ ẹkùn tó rán mọ̀ pọ́n náà fi wọ́n ní iṣẹ́ tán fi ń ṣe. Ó ti láwọn nǹkan tán fi ń ṣiṣẹ́ tí wọ́n gbúdọ̀ tà mọ́ lórí igbá lọ́dọ̀ àwọn lẹ́kúlẹ́jà tíjọba mú wọn. Ṣé báwọn Fúlàní ni wọ́n ti mọ̀ pé ẹ̀ ń lò wọ́n, wọ́n ti mọ̀ àṣírí, a lot of àṣírí. Ẹ ti fi ọ̀pọ̀lọpọ̀ àṣírí yín hàn wọ́n. Ẹ wo orú ọmọ Portugal tó wà láàfin Ọ̀ọ̀ni Ifẹ̀, Aláàfin Ọ̀yọ́, wọ́n ti mú gbogbo nǹkan agbára, wọ́n ti fi hàn tó sọ̀rọ̀ bí ọ̀run pẹ́pẹ́yẹ, wọ́n ti fi hàn débi kan lóun náà ń yọ̀ ọ̀bọ̀n nígbà tí ọba kú, òun náà fẹ́ máa claim ogún ọmọ àtọ́rìn wá, ó Ogún ṣe bí kábíyèsí ló fà á, ṣe bá láàfin Ọ̀yọ́ ló fà á. Ẹ wá kú tán, gbogbo ẹ̀yìn yín wá ń dàrú, gbogbo nǹkan ń dàrú, inú ààfin òrò ojú kò ráàyè ìjàlẹ́jà lójoojúmọ́. Yorùbá, ẹ ronú náà. Kí lẹ̀yin rò ní ọ̀nà àbáyọ fún ètò tèní? Ẹ ti gbọ́ ètò tèní, kí ni ọ̀nà àbáyọ? Two two minutes láàrin 30 minutes, ẹ jẹ́ ká sáré sọ. Ẹ jọ, kí ni ọ̀nà àbáyọ? Kí lẹ̀yin rò? Ó yá, mò ń gbọ́ yín kíákíá ní ìṣẹ́jú méjì méjì. Ẹ má kí mi o, mò ń gbọ́ yín.
Ẹ kó ètò. Ọ̀nà àbáyọ ni pé ẹnu wa láti kọ́ lè jẹ. Bẹ́ẹ̀ ni, because àwọn tí a pè ní ìkókò yìí, wọ́n ti ń ṣó Yorùbá, kì í ṣèní, kì í ṣàná. Colonization is against humanity. Bẹ́ẹ̀ ni British ó ti gbé àṣẹ lé wọn lọ́wọ́. A ti sọ kí ní time without number. Ẹnu wa láòfin kan lè jẹ. Àwa la máa dúró gidigidi. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká mú láti ilẹ̀ pẹ̀pẹ̀. A ní Fúlàní wọ́n ń gbógun. Ẹ̀ ń jẹṣu Fúlàní, ẹ̀ ń jẹ tòmátò Fúlàní, ẹ̀ ń jẹ kárọ̀tù Fúlàní. Ṣé ẹ rí i pé nǹkan míì ti wà ń bẹ̀ ni? Àwọn Fúlàní gan wọ́n ń jẹ oúnjẹ tí wọ́n ń tà fún wa, oúnjẹ tiwa gangan náà ń jẹ. Àṣírí yẹn nìyẹn. Tẹni ọmọlógo ó ti pariwo nọ́mbà. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀. Ṣé ilẹ̀ wa kò tún lè gbìn nǹkan mọ́ ni? Ilẹ̀ wa tó jẹ́ pé tá a bá da omi ata sí, ata máa bẹ̀rẹ̀ sí í wù. Ilẹ̀ lọ́ra ni wọ́n ti rí gbogbo ẹ̀. Kì í ṣèní, kì í ṣàná tí Fúlàní tó bá fẹ́ jà, wọn ò ní jà lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n lè plan yẹn for over 50 years. Bẹ́ẹ̀ ni ọmọ máa gbé ìgbésẹ̀ yẹn. Fúlàní wọ́n ní agenda, but ìdí a lè fi borí ni wípé ó ti tó àsìkò, ó ti tó wákàtí, ó ti tó ìgbà, àwa la máa dìde lórí ẹ̀tọ́ wa. Ṣe rí rally tó pọ̀ yẹn, ìyẹn ló máa dífá o, ìyẹn ló máa dífá ibi tá à ń lọ. Bẹ́ẹ̀ ni kóníkálukú kó dìde, ká túyáyá, ká túyáyá. Yorùbá Nation has come to stay. Ẹ máa bẹ́ẹ̀ tó lọ.
Ẹ ṣeun. Nọ́mbà tí ẹ máa fi pè mí wọlé nìyẹn, +4474669491 8. Nọ́mbà tẹ máa fi pè mí. Dẹ̀ nífẹ̀ẹ́ ká máa dúró pé àdúró dèdà wa, torí tí n bá ti lè kúrò lórí ètò, mo kúrò nìyẹn. So mi dẹ̀ nífẹ̀ẹ́ kẹ́ni kankan pè mí lẹ́yìn ìgbà tí n bá ti kúrò. Ẹ̀yin náà wò ó, gbogbo nǹkan tá a bá lè ṣe, ẹ jẹ́ káwa náà ṣe fúnra. Ẹ má gba oúnjẹ jẹ lọ́wọ́ èèyàn mọ́, ẹ má ra oúnjẹ. Àwa náà lè gbin nǹkan fúnra wa. Gbogbo àwọn nǹkan tá à ń gbà, tá à ń jẹ lọ́wọ́ àwọn èèyàn yìí wá wa, tá a lè lanu wa sọ̀rọ̀. Àwọn èèyàn yìí ti wà lórí ilẹ̀ wa sówà tán bá wá kó wa lẹ́rú. Àbáriwo lásán lẹ pé pórí media nìkan láti fẹ́ máa pariwo. Ariwo media nìkan kọ́ láti máa kígbe. A ní láti ṣiṣẹ́, ká ṣiṣẹ́ tó àwọn ibi tá a ti lè break àwọn bondage kọ̀ọ̀kan tá a lè gé. Ẹ mú jẹ́ kẹ́nìkan máa sọ pé ẹ̀yin a fẹ́ ra màálùú, ẹ dáwọ́ màálùú fún mi, mo fẹ́ lọ pẹran. Kò sẹ́ran kankan tó ń pa, irọ́ ló wà ń bẹ. Kò sẹ́ran kankan, wọ́n náwó yín jẹ ni. Ibi tó gun wà gangan pọ̀. Hello, hello.
Hello, ẹ kalẹ́.
A wà pẹ̀lú yín.
Àpẹẹrẹ mà. Yes, ẹ kú ètò mà.
O.
Ẹ jẹ́ èmi ló pa mi ṣe. Kò sí tí ò léèwọ̀ nílẹ̀ Yorùbá wa yìí. Èdè mi ló pa ẹ kí wọ́n pe àwọn bàbá yẹn náà. Àwọn ẹlẹ́tọ́ máa àti wá olùdàgùn náà ni ó mà ti lọ. Kí wọ́n wá ìwọ̀ ọ̀tá omi yẹ tí ọ̀gbọ́n rí kí wọ́n dà sí. Èdè mi fẹ́ sọ nìyẹn mà. Ẹ kú ètò mà.
Ẹ ṣeun gan. Ẹ tún gbọ́ táwọn náà tún sọ ń sìn, wọ́n ní ẹ̀dọ́mi sí kinní kan. Anyways, Yorùbá, ẹ ronú yín. Tí election bá hold, tí wọ́n bá wọlé, tí wọ́n bá ń play politics game fún nation tó dágbọ́n tàn yín, tí election yẹn wọlé tán tán, nígbà tí election bá wọlé, ẹ làwọn ní wọ́n máa gba Yorùbá Nation kan fún yín. Ẹ tí election bá ti hold, ẹ tán bá kọ́kọ́ débẹ̀ ná, tán bá ti wọlé, kò ságbára lọ́wọ́ yín mọ́. Tán bá ti wọlé, kò sí agbára mọ́. Ni mo fi sọ fún yín pé ẹ lọ dira o, ẹ dira o, ẹ má play politics. Torí tí ẹ bá torí ẹ̀yin tẹ́ ẹ lọ́mọ ní Nàìjíríà, tẹ́ ẹ lẹ́bí Nàìjíríà, tẹ́ ẹ lára Nàìjíríà, táànú àwọn èèyàn ò ṣe yín, tọ́kàn àwọn èèyàn tó jẹ́ pé àánú àwọn èèyàn, ẹ̀mí èèyàn ò jọ yín lójú, tó jẹ́ pé tó bá dilẹ̀ tán, gbogbo yín máa sá lọ ni. Ẹ níbi tẹ́ ẹ ń gbé, ẹ ní lọlé, ẹ ní wálé, ẹ ní wálé, wọ́n á kó yín lẹ́rú náà ni, wọ́n á gbalẹ̀ mọ́ yín lọ́wọ́. Afghanistan lẹ́nìí, ẹ wo ohun tí Afghanistan dà. Bó ṣe ń pariwo náà ń gba Afghan ni o. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ nísìn, Afghan ti dẹrú o.
Gbogbo ilẹ̀ wọn rún o. Àwọn tó ti kú ń bẹ̀ ni wọ́n ti kú o. Ẹlòmíì, àwọn people tí wọ́n ń pa wọ́n, wọ́n ti train wọn burúkú o. Àwọn asòdì sí Kristi gidi ni wọ́n. Àwọn gangan l'antichrist o. Àwọn gangan ni antichrist. Ìpakúpa náà máa ń pa èèyàn, ẹ̀mí èèyàn ò jọ wọ́n lójú. Hello, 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 hello. Ẹ̀mí èèyàn ò jọ wọ́n lójú, ẹ̀mí èèyàn kò jọ wọ́n lójú rárá. Mọ́tò ń bọ̀ báyìí lára àwọn Afghan báyìí, wọ́n dẹ̀ mú mọ́tò tí wọ́n mọ́tò ńlá, wọ́n dẹ̀ fi lọ wó mọ́tò kékeré mọ́lẹ̀, wọ́n dẹ̀ rún mọ́tò yẹn. Ṣẹ́yìn ò mọ̀ pé ẹ̀ mọ iye àwọn tó ti da aláàbọ̀ ara lọ hospital? Ẹ̀ mọ iye ẹni tí wọ́n ti kán lápá kán lẹ́sẹ̀, tó ti kú, ọmọdé tó ti kú, tó jẹ́ pé lómi ìgò ọ̀nà ní pọ́kàn ju ọmọ rẹ̀ sókè. Ṣé UN lọ síbẹ̀, ó lọ bá wọn sọ̀rọ̀ nígbà tó ń pa wọ́n? Hello, àti sí hello, hello, ẹ̀ sọ̀rọ̀ ni. Hello, hello. Now, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ń pè mí, ẹ má máa túnra yín gbọ́. Mi ní fẹ́ tẹ́ bá ti ń túnra yín gbọ́ yẹn, bẹ́ẹ̀ bá ṣe lẹ́ ń túnra yín gbọ́, ẹ ní lè máa sọ̀rọ̀ go straight. Ẹ ní láti sọ̀rọ̀ yín kíá, kẹ́ go straight lọ síbi tẹ́ bá fẹ́ lọ. But tẹ́ bá ń gbọ́ mi, n tí bá fi lè pick call yín, ẹ ti mọ̀ pé mo ti gbé call nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe pápápá torí àsìkò wa. Mi ì fẹ́ pẹ́, 41 minutes, mo sì ní bóyá bíi 20 minutes more. Hello.
Àlọ́, mo kí yẹn kú ètò.
Ẹ kú dédé àkókò yìí.
Mo fẹ́ dá sí ètò tẹ́ ń ṣe ni.
All right.
Ṣe rí gbogbo tó wà nílẹ̀ yìí, tá a bá ní ká dáko. Èmi tí mo bá yín sọ̀rọ̀, mo ń sọ̀rọ̀ nípínlẹ̀ Ògùn. Ẹ bá gbọ́ ní ìsìnkú tó ṣẹlẹ̀ ní ìjẹta, ọlọ́pàá mẹ́ta ni wọ́n jí gbé lógùn State lọ́sàn-án ọgbọ́n. Ibi ọ̀rọ̀ security dé, gbogbo èdè báyìí kò tiẹ̀ yọ lé bóyá lè jòkó. Àfi ká kọ́kọ́ bẹ Ọlọ́run náà, èyí tó bá jójú ṣe káwọn àgbààgbà wa mú un ṣe. Torí pé tó fẹ́ lọ dáko pé ká má jẹ oúnjẹ Fúlàní, ká má jẹ oúnjẹ Haúsá. Ó tún fún àyàfún ni èèyàn rìn lẹ́gbẹ̀ẹ́ títì gan wàhálà. Èèyàn tẹnu pápá ìṣòro. Gbogbo ẹ̀ aṣọ òpọ́nmọ́yẹ mọ́, a lè pọ́nmọ́yẹ tó yọ. Ohun tó ṣẹlẹ̀ ní wípé ká kọ́kọ́ bẹ àwọn àgbààgbà wa ìkọ́kọ́ bá a rí sọ̀rọ̀ ohun tí wọ́n bá lè ṣe. Torí pé inú fún àyà fún Nàìjíríà wà. Ẹ ṣe kú ètò.
Ẹ ṣé gan, thank you. Àwọn tí ó bá ṣe, tí ó dáko, wọn ní àwọn kan ń dáko, wọn ní kẹ́ni tí ó dáko mọ́ dáko. Ṣùgbọ́n táwa náà bá ń fi ẹ̀rù sí ara wa lọ́kàn pé à wọ́n ti ní ká má dáko, ó yá, mò ń gbọ́ yín, ẹ gbóhùn sókè. Hello.
Kọ́lọ́ mọ̀ fi sọ rẹ̀ sọ wa. Hello.
Mò ń gbọ́ yín o.
Àní kọ́lọ́ mọ̀ fi sọ rẹ̀ sọ wa ni.
Àmì àṣẹ.
Badagry gangan ni daddy mi wà. Níjẹta níjẹta làbúrò mi pè mí. Ó níbi tóun sùn síta lòun rí àwọn Fúlàní mẹ́rin kan tó kọjá lẹ́yìn ìkúlé tòun.
Ó parí.
Ó ní bóun ṣe ya tóun fojú gan ni wọn báyìí ni lòun ní àwọn Fúlàní yẹn mi rí sóun báyìí. Bó ṣe sọ fún mi báyìí, mo ti ní kó change ibi tí ń gbé lẹ́ẹ̀kan náà ni. Ó ní wọ́n ti kápọ̀ wọn ní Badagry yẹn. Badagry yẹn wọ́n múlẹ̀ sí gan. Kọ́lọ̀ fi sọ rẹ̀ sọ wa, àwa tí tẹ́lọ̀ tá a bá rí àwa nínú Yorùbá Nation, ká sara wa lọ́kàn lè ní rí rí. Kọ́lọ̀ jẹ́ káwọn Yorùbá wa kọ́ bá wa, kọ́lọ̀ bá wa là wọ́n lójú. Nítorí pé gbogbo eléyìí gangan ó ti ń súyàn bọ̀. Ẹ́ wọ́n ní bàbá kan tó bá débẹ̀ o, á gba Yorùbá Nation. Yorùbá Nation wo náà fẹ́ gbà? Àwọn tá à ń tan ara wa tá a ní òkìní láti. Ọlọ́mọ fi sọ ẹ̀ sọ wọn tèmi òjò bá òun lọ.
Ẹ ṣeun ìyá wa, ẹ ṣeun gan. Ṣe tún gbọ́ ń bẹ̀ wọ́n? Wọ́n mi rí sí yín pé ìyá ń bọ̀. Ẹ tí ì rí nǹkan kankan náà ń sọ fún yín yẹn. Ẹ tí ì rí nǹkan kankan nìyẹn. Ẹ tí ì rí náà. Ẹ gbóhùn sókè o. Ẹ bá wa yí nǹkan tẹ́ ń gbọ́ sílẹ̀. Ẹ bá wa yí nǹkan tẹ́ ń gbọ́ sílẹ̀. Ẹ jọ̀ọ́, tí ẹ bá ti ń pè wá, ẹ máa yí nǹkan tẹ́ ń gbọ́ sílẹ̀. Ẹ sáré pé mo ti pick call. Kò dẹ̀ possible kẹ́ ẹ wà lórí, kẹ́yàn kan wà lórí call yẹn, kẹ́yìn tó wà ń bẹ̀, fóònù kan náà lẹ́ ń pè sí. Ẹ máa cut, ẹ máa try láti máa drop call tẹ́ bá ti ń gbọ́ mi. Ẹ má máa túnra yín gbọ́ mọ́, ẹ jọ̀ọ́. Ṣé ẹ fẹ́ distract mi ni àbẹ́ ẹ fẹ́ kọ̀? Ẹ dẹ̀ yí nǹkan tẹ́ ń gbọ́ sílẹ̀.
Ẹ bá ti ń pè wá, ẹ try láti máa gbọ́ nǹkan yẹn lẹ́ ń ṣe látẹ̀kọ́ tí mo dẹ̀ ń repeat. Mo ń repeat ẹ̀ pé tẹ́ bá ti ń gbọ́ra yín, tẹ́ bá ti ń gbọ́ wa, kò kí nǹkan wà lórí call kí n tún gbé call yín. N tí bá fi lè pick call yín yẹn, ẹ ti mọ̀ pé ní kò séyàn kan lórí call mọ́ nìyẹn. Ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ má máa tún ohun ara yín gbọ́ mọ́. Ẹ jọ̀ọ́, ẹ má máa túnra yín gbọ́, ẹ má máa túnra yín gbọ́. Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe nínú pé kẹ́ ẹ túnra yín gbọ́. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ẹ lóò rẹ̀. Tẹ́ bá máa pẹ́ fẹ́ túnra yín gbọ́, tẹ́ bá ti gbọ́, tẹ́ lọ dá padà sẹ́yìn kẹ́ ẹ túnra yín gbọ́. Ẹ ṣé jàre. Hello.
Hello.
À ń gbọ́ yín.
Hello. Hello, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́, à ń gbọ́ yín.
Ẹ kú ètò gbò.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa yín nǹkan tẹ́ ń gbọ́ lábẹ́ńlẹ̀ yẹn sílẹ̀ pàpàtà.
Hello.
Mò ń gbọ́ yín sẹ́, à ń gbọ́.
Ẹ kú ètò.
Ẹ ṣé gan.
Fíkọ̀ láti France láti ń pè yín o. Ẹ kú ètò. Fúlàní, Ọlọ́run bá wa, Ọlọ́run bá wa, Ọlọ́run bá wa ṣe o. Ọ̀rọ̀ àwọn Fúlàní yìí ó lágbára gan o. Gbogbo ẹ̀ náà là ń gbọ́ káàkiri bí o.
Alright, ẹ ṣé gan, thank you. Ẹ jọ̀ọ́, títorí tọlọ́run, tí a bá ti ń gbọ́ra wa, mi ní fẹ́ ká máa tún ara wa repeat débi tí bóyá ọ̀rọ̀ wa lè máa fẹ́ jẹ́ kó máa dàbí pé ó wà aggressive, ó wà kíní kan, torí ó máa ń bí mi inú kí n máa repeat ara mi lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́rin, ẹ̀márùn, kẹ́ni ẹ̀ sì máa ṣe the same thing. So ẹ má bínú. Now, ó lè pẹ́ rẹ́kọ̀ọ́ mú nínú àwọn ètò tèmi, ẹ̀dẹ̀ rọ́gbọ́n mú bẹ̀, ẹ̀dẹ̀ tí ojú yín là láwọn ọ̀nà kan wípé kì í ṣe pé ìjọba ní gangan nìkan ló ń fìyà jẹ yín o. Greediness wọn ló jẹ́ kán máa tà yín fáwọn òyìnbó, wọ́n sì ń tà yín lọ o. Lẹ́sìn fi ń rí wọn pẹ̀lú òyìnbó, lẹ́sìn fi ń rí wọn pẹ̀lú Amẹ́ríkà, British sì ń wá, wọ́n sì ń tà yín. Bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n sì ń fi yín lálẹ̀, wọ́n dẹ̀ gbalẹ̀ tẹ́ ẹ̀ bá, if care is not taken, wọ́n lọ túnra wọn mú ni o. Àtúnra wọn mú náà fi mú gbogbo port yẹn pátá, gbogbo tourism center yẹn náà fi change ẹ̀ sórúkọ Fúlàní. Airport yín, wọ́n change gbogbo ẹ̀, wọ́n ti ra lẹ́yìn, wọ́n ti gba gbogbo ẹ̀ pamọ́ yín lọ́wọ́. Kò dẹ̀ kì í ṣàwọn àwọn tó àwọn England yìí ni tán wà ló dá àwọn slave master gangan, àwọn ni wọ́n wà nídìí ogun yìí. Ṣùgbọ́n wọ́n fi ọgbọ́n. Ṣé Fúlàní kàwé bí Àjàyí Crowther ṣe kàwé? Ṣé Fúlàní kàwé? Sáwúsá kàwé? Ṣùgbọ́n àwọn náà máa ń rule yín lẹ́nìí bọ̀. Wọ́n ti mọ̀ pé yín lọ́gbọ́n nínú, wọ́n yà lò yín torí ilẹ̀ yín ni gbogbo góòlù wájú. Wọ́n mọ̀ pé desert ni tọ̀dọ̀ tiwọn lọ́hùn, wọ́n mọ̀ pé desert làwọn wà, wọ́n yà lò yín, wọ́n yà ní kẹ́yìn, wọ́n yà gbéwèé àti Bíbélì, wọ́n yà gbélé yín lọ́wọ́ gbẹ̀, wọ́n ní wọ́n yà ní kọ́ máa fi control ara yín. Àbí Ọlọ́run á ṣàánú fún wa, á kó wa yọ, á bọ̀ kúrò nínú gbogbo wàhálà àti làásìgbò tí ayé fi wá sí. Ọmọ Yorùbá, a ní rí ètò tèmi jù báyìí lọ, torí wípé kó dùn, kó pọ̀, kó pẹ́ òní kókó. Wọn tí wọ́n ti kọ́ lé yín ní bó bá ti méjì tó bá gé ẹran, ó dára ju kó pọ̀ kó má ní ìtumọ̀ lọ. Ẹ sì ti mú ètò lé, ẹ tún ti mú tèmi ọ̀rọ̀ wo dàyọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa gbé ìgbésẹ̀ lára àwọn topic tá a bá ti ń rí. Ìwọ tó bá jó níṣẹ̀ṣe, tọ̀ bàbá yín lọ, tọ̀ ìyá yín lọ. Ìgbésẹ̀ wo la lè gbọ́? A tún gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ ń bí, kí la lè ṣe? Tẹ́lẹ̀ṣọ̀n bá hold arógo, torí tí Tinubu bá wọlé, mo sọ fún yín pé Sẹ̀ǹtìmá ẹrógo. Bí Àtìkù wọlé, ẹrógo. Àtàtìkù àti Sẹ̀ǹtìmá, Fúlàní jọjọ làwọn méjèèjì. Wọn ò ní jẹ́ kí Tinubu rule o, wọn ò ní gbéjọba lẹ̀ fún Tinubu o. Sẹ́rí gbogbo àwọn tẹ́rí tí wọ́n ń jà kiri yẹn, wọ́n ti lògo wọn, wọ́n ti fún wọn lómi mu. Bẹ́ẹ̀ dẹ̀ ni owó iṣẹ́ owó wọn náà ṣe. Wọn bá pa wọn, kò sí tí wọ́n ṣe, wọ́n ti múlẹ̀. Kán tó bá wọn, kéèyàn tó jọ ẹgbẹ́kẹ́gbẹ́ wọn, wọ́n múlẹ̀, wọ́n ti múlẹ̀. Lẹ́fi máa ń rá ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré, ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin tó jẹ́ pé wọn ò ní lè jíra padà. Ẹ wọ àwọn Big Brother Naija, àwọn tán láwọn ṣe Big Brother Naija, àwọn náà ń control, Illuminati ló ń control gbèsè ayé wọn. Wọ́n lè ní kán máa bára wọn sùn níta gbangba, nǹkan bá ní kán sọ ni. Kámẹ́rà dẹ̀ wà lẹ́nu, wọ́n mọ̀ pé kámẹ́rà wà lẹ́nu ẹ̀, wọ́n á máa ti kábọ́ra wọn nídìí. Wọ́n ń control gbèsè ayé wọn ni. Wọ́n ò dẹ̀ l'option. Kì í ṣe wípé kò jẹ́ ìtìjú fún wọn bọ̀ wọn kí náà fẹ́ ṣe? Wọ́n ti lọ́bẹ̀, wọ́n ti wọbẹ̀.
Wọ́n ti débẹ̀, wọ́n ti débẹ̀, wọ́n ti múlẹ̀, wọ́n gbogbo tó bá rí bí ọgbọ́dọ̀ gbá ni. Yorùbá, ẹ ronú o. Yorùbá, ẹ ronú o. Ìjà kọ́ ló kàn o. Ẹ̀yin tẹ́ ẹ lọ kò sábẹ́ ṣó oníṣò, tẹ́ mọ̀ comment, tẹ́ mọ̀ bú àwọn èèyàn kiri, ẹ jẹ́ kó rí yín pé ẹ yé da nǹkan rú mọ́ o. Ẹ̀yin náà wá gbèsè o. Mo máa ń sọ fún ilé ìmọ̀ye gbẹ̀yìn náà ṣọ́ra yín di blogger. Asára àwọn oníwèé ìròyìn tí wọ́n ń blog, irú àwọn tá a wà mí síta, ẹ̀yin náà máa kọ́ nǹkan. Ẹ̀yin tẹ́ lè fi write up kọ́ nǹkan, ẹ kọ́. Dandan kọ́ ni kí gbogbo yín sọ̀rọ̀. Ẹ lè ló fẹ́ profile bẹ́ẹ̀ ṣe ń lò ó. Bó bá yẹ pé Tinubu lẹ máa gán ní, ẹ kọ update story lé lórí. Bó sì Àtìkù lẹ mú story tó bá jáde bíi news, ẹ blog gbogbo wọn, ẹ kọ síta. Ẹ ọba lẹ rí ni, ẹ kọ síta. Báwo ní blogger náà ṣe ń ṣe àwọn oní fracas, ẹ sọ́dọ̀ àwọn oní fracas, wọ́n ò fẹnu sọ, wọ́n ò tún blog. Ẹ jẹ́ káwa náà fẹnu sọ ká blog. Any news tẹ́ bá rí, ẹ kọ. Story tẹ́ bá rí, ẹ kọ. Ẹ̀yin náà ń ṣiṣẹ́ lọ nìyẹn. Àfi kẹ́ máa comment, kẹ́ máa lọ búyàn, kẹ́ sì voice note, kẹ́ máa jà kiri. Ẹ wá wá ìlọsíwájú, ìjà lẹ́yìn ń parí, ìjà lẹ́yìn ń jà ká, ilé lẹ̀ ń tú. Ẹ̀yin lẹ mọ̀rọ̀ sọ jù. Ẹ̀yin ẹ máa dàrú ni, mo máa bàjẹ́ ni, mi ní gbà. Kàkà kẹ́kú má jèsè gbogbo àwọn fi ṣàwàdà nù. Kàkà tí ìfi ní wà láàrin wọn, màá yí àdẹ ogbon tán ṣe rú. Àìmọ̀sẹ́kọ̀ ọmọ orogùn tí ó bùn àtòrí bomi ń gbóná. Àwọn ẹlẹ́ni mi ṣe Yorùbá Nation mọ́, mo tún fẹ́ ṣe. Kí ló ṣẹlẹ̀? Ẹjọ́ sàkárà tẹ bá fẹ́ jọ́ sòkòlò, ẹjọ́ sòkòlò. Èwo sàkárà sòkòlò? Kò sẹ́ni tó lé yín, fúnra yín náà lẹ́ ń léra yín. Kò sẹ́ni tẹ́ ní kẹ́ ẹ mọ̀ sí Yorùbá, ẹ̀yin lẹ́ ń léra yín dànù. Nígbà tó ẹ pé olójú kòkòrò ni yín, àtẹnujẹ ló ń pa yín kú lọ. Ẹlẹ́ẹ̀ní kan sí ọmọ tí ń kú lọ́jọ́ súná ni yín. Ẹ mọ̀ wá fi ìtẹ́ yìí ṣe yẹ kẹ́ fi dà nǹkan táwọn èèyàn ṣe rú. Ibi tẹ bá fẹ́ campaign yín fọlọ́sẹ̀lú, ẹ dúró bẹ́ẹ̀. Ìṣèjà kọ̀ọ̀kan mi ò lè bí ò tiẹ̀ ní ta sí yín. Èmi ta sí kì í pẹ́ campaign yẹn kò káyé tèmi bọ̀ pé kọ́ máa da táwọn ṣe rú. Bọ́ọ̀kì o, bọ́ọ̀ bá fẹ́ kọ́ lọ́n dalé ayé yín rú, ẹni tí ò bá fẹ́ kọ́ lọ́n dalé ayé ẹ̀ rú, kó mọ̀ dalé. Ẹ mọ̀ dẹ̀ wọnú inbox mi kẹ́ wá force mi pé kí wọ́n ti Tinubu ti pa. Ó dàbí pé bóyá ẹ rò pé rọ́ ni mo ń pa. Mo láwọn èèyàn threatening mi sẹ́, wọ́n ń fún mi lóhùn sẹ́. Mi ń bọ̀, máa play voice note kan sí, máa fẹ́ kẹ́ gbọ́. Máa play voice note kan sí, mo fẹ́ kẹ́ ẹ gbọ́n rẹ̀.
Fún èdè àìyedè nítorí nǹkan tó wà wá jẹ́ pàrọ̀ ilé gba ẹni ilé máa dùn wá. Gba ẹ gángan la máa wá ṣe ìwọ́de, la máa ṣe acclamation. Ìgbà ẹ gángan gángan la máa béèrè fún ikú tó pa bàbá wa lọ́wọ́ ẹ̀. Ṣé kò ní fún wa ní á fún wa náà?
Tinubu nù.
Òun náà dẹ̀ ti sọ, ó ní orílẹ̀-èdè Yorùbá Nation ní ààrẹ tọ́ sí ó ní Tí kò ti sọ fún Tinubu ti pòwe fún yín, àwọn tó ń ṣẹ̀yìn tẹ̀ ń pa Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation, ẹlẹ́fẹ́ gba Yorùbá Nation, ẹlẹ́fẹ́ gba Yorùbá Nation, ìjà lẹ́ ń bára yín jà kiri, ẹ̀ ń tún àṣà ara yín tí ò lè jẹ́ kó rí bẹ́ẹ̀.
Tinubu á fún yín. Ṣé ń gbọ́?
Ẹ wo bàbá tá à ń support Tinubu sí, ìjẹ́ ní ká bá ara wa jà rí.
Orí yín ló burú.
Àwọn ọ̀tá gbé dání, àwọn ọmọ bí táwa ń lọ, àwọn ọmọ
Ẹ̀yin náà lẹ́ ń dàrú, ẹ̀yin lẹ́ ń dàrú. Tán bá níta ló ń da Yorùbá Nation rú, ẹ̀yin gangan lẹ́ ń dàrú. Ẹ̀yin àwọn ò bára wa jẹ́, ẹ̀yin lẹ́ ń dàrú náà. Òkè nísìnyí, àwọn ò wọnú inbox yín láti lọ sọ fún yín pé ẹ má campaign fún Tinubu. Ẹ̀yin lẹ́ ń wọnú inbox wa láti máa sọ pé káwa stop. Kí n ti yín pẹ̀lú yẹn? Ṣé pé ilẹ̀ ń da nǹkan rú? Ẹ mọ̀ orí táyé ẹ̀sọ́ Olúkẹ́hìndé, ẹni tí ẹ mọ̀ máa pe àwọn méjèèjì, ẹ mọ̀ máa foríra wọn gbára wọn. Ẹ máa gbọ́.
Èkìtì, ẹ̀ ń ṣe ìwọ́de lọ́ṣùn, ẹ̀ ń ṣe ìwọ́de Ògùn sí. Kí ló wà lógùn State? Kí ló wà lọ́ṣùn? Kí ló wà ní gbogbo bẹ̀yẹn? Kí ló wà bẹ́ẹ̀? Kí ló wà bẹ́ẹ̀? Kò sí kankan bẹ́ẹ̀. Èkó làwa ti máa ṣe acclamation tiwa, láti máa ṣe ìwọ́de tiwa. A lè ní jẹ́ kí Murtala Muhammed kó ṣiṣẹ́. A máa lọ sí Àpápá wharf.
Ẹ máa tanra yín.
A máa pínra wa ni. A ti sọ fún títí tí gbogbo àwa ti l'agenda tiwa. Ẹ̀yin ò l'agenda, ẹ̀ kan pa Yorùbá Nation lórí ẹ̀rọ Ẹ máa parọ́ tàn àwọn èèyàn jẹ ń pé kọ́ lọ sign petition.
Ṣé ń gbọ́?
Mo ti bá yín sign petition bẹ́ẹ̀ mẹ́ta dàtí wọ́n á rí pé kò sí kankan bẹ́ẹ̀, irọ́ ni ọkọ̀ fi tọrọ èèyàn jẹ ni ló jẹ́ kí n yàyà bàrà kò ní Yorùbá Mo wá rí pé Yorùbá presidency gangan lọ́nà wà.
Ẹ̀gbọ́n ló burúkú lélẹ̀.
Ṣé ẹ gbọ́? Ìgbà tẹ́ bá fi ọmọ wọn yín jà orílẹ̀-èdè Nàìjíríà, ìgbà ẹ̀dẹ́ máa tó bọ́kùn lóko ẹrú, wọ́n máa fún nǹkan tẹ́ ẹ̀ fẹ́. Fúlàní wà bẹ́ẹ̀ sí. Ṣé Fúlàní fẹ́ fún yín referendum? Àbí ṣé tọmọ Ìgbò bá débẹ̀ ló fẹ́ fún yín referendum? Wọ́n lè fún yín, ọmọ yín náà ló lè fún yín. Ó jẹ́ kí gbogbo ilé èkó ti yé yẹn, ó jẹ́ kẹ́ ti jókòó, kẹ́ ti ronú. Gbogbo ẹ̀ tẹ́ pa Yorùbá Nation yẹn, ó jẹ́ kẹ́ ti ronú. Kẹ́ bá ṣe ti gbogbo yín, ẹ̀ wà responsible. Gbogbo ẹ̀ tẹ́ pa Yorùbá Nation, ẹ̀ wà responsible náà. Ẹ̀ wẹ̀ ṣe yín tẹ̀ ń bọ́ra yín, tẹ̀ ń bára yín jà, tẹ̀ ń ṣépè kiri fúnra yín.
Wọ́n tẹ̀ tún pọ̀ ọmọ kan, ọmọ idiot kan náà, ọmọ kan ń pè ní Saheed Ire, idiot inú ọmọ yẹn náà, very illiterate boy.
Ṣé ń gbọ́?
Ọmọ yẹn náà jẹ́ ìsà, a máa sọ sáwọn ẹgbẹ́, àwọn ẹgbẹ́ bàbá, àwọn ẹgbẹ́ bùdá, àwọn ẹgbẹ́ àǹtí, a máa dá lóhùn, a máa sọ̀rọ̀ sí wọn torí ẹjọ́ ń ṣe Yorùbá Nation. Wọ́n tẹ̀ tún pè kan náà ní Saheed ọmọ bùdá, those set of dirty people.
Mi ti ẹ̀ gbọ́ dé gbogbo bí èmi kò ti Ṣé ń gbọ́?
Ṣé àwọn tó fẹ́ gba Yorùbá nation fún wa nìyẹn? Ṣé àwọn tó fẹ́ gba Yorùbá Nation fún wa nìyẹn? Those set of dirty idiot people. Ṣé àwọn tó fẹ́ gba Yorùbá Nation fún wa nìyẹn? Àbí Kóìkí onírọ́ tó kàn parọ́ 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 parọ́?
Èyí gbọ́ gbogbo bí o.
Ṣé àwọn tó fẹ́ gba Yorùbá Nation nìyẹn? You better stop joining them. Just stop joining the fools. They are fools. Fools lèmi káwọn kún. They are fools.
Ṣé ń gbọ́?
They are fools. Ṣé àwọn tó fẹ́ gba Yorùbá Nation nìyẹn? Ẹ sọ fún mi. À sọ fún yín pé tá a bá ti fi ọmọ wa jẹ ààrẹ, tá tọmọ wa bá ti gba gba power yẹn wálé.
Ṣé ẹ rí bó ṣe ń wọnú bọ́ọ̀sì àwọn èèyàn?
Ẹ mọ meaning power ni. If you know the meaning of power, you will not be joining the fools to be saying Yorùbá Nation, Yorùbá Nation now without no agenda, without no plan. Orí media lè fẹ́ gba Yorùbá Nation ni. Ẹ fẹ́ jagun, ẹ fẹ́ ṣòṣèlú, báwo lẹ fẹ́ gba Yorùbá Nation? Àwa ready láti jagun, àwa ready láti ṣòṣèlú. Nǹkan méjì tá a gbójúlé nìyẹn. Nǹkan méjì tá a bá gbójúlé, nǹkan méjì tá a gbójúlé, tí Tinubu bá ti débẹ̀, àwa máa force Tinubu ni. Torí àníjẹ́ kí Murtala Muhammed Airport, a máa shut
Kí ló tẹ̀ fọ́sẹ̀ ńgbà tán pa yín Lẹ́kí?
airport alẹ́kùn yẹn ilẹ̀ Yorùbá ni, a máa shut it down.
Ọ̀dẹ̀ níyín.
Apapa wọ̀, àwa máa shut it down. Tinka
Kí ló dé tẹ̀ force Tinubu nígbà tó pa àwọn ọmọ yín Lẹ́kí, nígbà tí gbogbo yín jáde fún EndSARS, ẹ force wọn? Àlọ́ dẹ̀ níyín, ọ̀dẹ̀ ń gbogbo yín.
Tin Can Island, Tin Can Port, a máa shut it down. Lagos State Stock Exchange tó sọ di Nigeria Stock Exchange, owó wa ní la fi kọ́, owó kòkó ló wá lọ́wọ́ fi kọ́ fún wa. It's Lagos State Stock Exchange. Ọbásanjọ́ olúkúlùkù ọmọ àlẹ́ ló sọ di Nigeria Stock Exchange. Lagos State Stock Exchange ilẹ̀ Yorùbá ló wà. Owó Yorùbá la Awólọ́wọ̀ fi kọ́ fún wa. Owó airport, owó Yorùbá la Awólọ́wọ̀ fi kọ́. Owó wa, owó kòkó ni, kì í ṣe owó epo Nàìjíríà. Owó kòkó, owó Yorùbá ni, owó Yorùbá. Àpápá wọ̀ fún owó kòkó l'Awólọ́wọ̀ fi kọ́ fún wa. A máa shut gbogbo ẹ̀ down. A máa shut it down. Tí Tinubu bá ti jẹrà, a máa shut it down. A máa force Tinubu kó fún wa ní regional system. Adé ìgbà Yorùbá Nation wa. Nǹkan táwọn sọ fún yín nìyẹn. Ẹ̀ ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation náà. Professor Banji Akintoye, òun náà parọ́, ń parọ́ tẹ̀yìn jẹ. Mr. Banji Akintoye ń parọ́ tẹ̀yìn jẹ. Ó lóun máa gba Yorùbá Nation fún yín before 2023 election. So possible? So possible? Ẹ sọ fún mi, so possible? Ẹ̀mẹ́ta ni mo ti bá yín sign petition tán ní wọn fún referendum. Ǹjẹ́ ti gba referendum náà? So you better think twice. You better think twice. Kí má bàa jẹ́ kí má tú àṣà ẹ síta mọ́, because àwọn èèyàn kàn máa wò wípé ẹ wà responsible. Ojú táwọn ẹ̀dẹ̀ fún wọn yín pé ẹ wà responsible. From there, ẹni pé ẹ ti lose àwọn followers. You are losing followers. Gbogbo yín ẹ lose followers because wọ́n ti rí pé ó kò sóòótọ́. Ẹ wà consistent, kò sóòótọ́, ẹ wà consistent nínú ọ̀rọ̀ yín, kò dẹ̀ sóòótọ́ ní gbogbo nǹkan tẹ̀ ń sọ. Most of you, ẹ kàn máa sọ̀rọ̀ jabala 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 lórí media. Ṣé orí media lẹ ti fẹ́ gba òmìnira ni? Orí media lẹ fẹ́ gba òmìnira? Àwọn ò believe lórí media. Tinubu ti sọ fún yín. Tinubu ti lóun ò believe lórí media. Tí kò sọ, ó sì sọ ní last week. Tinubu sọ, ó lóun ò believe lórí media. Ó lóun lè wá sí media wá sọ̀rọ̀. Ó jẹ́ kí ẹ ti open brain yín, kí ẹ ti mọ game yẹn. Tinubu ti ṣàlàyé fún yín. Kì í ṣe media lẹ fi, ṣé media lẹ fẹ́ fi gba òmìnira ni? Báà lẹ fẹ́ fi media gba òmìnira? Orí media lẹ fẹ́ gba òmìnira àbí orí ọ̀rọ̀ lórí ẹnu lásán? Àwa ready láti jagun, àwa ready láti jagun fún Yorùbá. Tá agenda méjì ni Yorùbá presidency agenda number one. Number two, tí power Yorùbá bọ́ sọ̀rọ̀ láti jagun, àwa máa shut down Lagos, ibẹ̀ ni ìlú owó Nàìjíríà wa. Àwa máa shut it down. Àwa máa shut it down. Nǹkan méjì Àwọn tẹ̀ ń pariwo
Ọ̀rọ̀ pọ̀ o, torí kì í ṣe àkọ́kọ́ nìyẹn o. Ó ti máa ń fún mi ní lámbà tipẹ́ bó ṣe wà yẹn. Ó ti máa ń fún mi ní lámbà tipẹ́. Bí MC fúnra rẹ̀ máa ń wọnú inbox mi níbi English rẹ̀ ló jẹ́ kí n mọ̀ pé MC, ìwọ ló wá nu inbox mi jóni tó ní ẹni plan lẹ̀ fúnra yín, tó ní tèmi bá mọ plan tí wọ́n ní lẹ̀ fún mi wípé ẹ̀rù á bà èmi. Ìwọ stark stark illiterate. Ó ní bó ṣe sọ èbó yẹn, torí pé ó ń sọ lórí social media, bó ṣe sọ èbó rẹ̀ ló jẹ́ kí n rí pé, ah, MC lélẹ̀, ìwọ ni, kì í ṣe lómi. Wọ́n á wá, wọ́n threaten mi, so many people wọ́n á bú mi gàdàbà, torí pé tó dáa lóòmù tó ń sọ̀rọ̀ lọ yẹn ló tún ṣe ń dùn, wọ́n tún continue láti máa sọ. Àìmọye voice note irú wọn tó pọ̀ jáde gàgà. Ìmí máa ní àfìgbà tí n bá tó apologize fún Tinubu làwọn tó máa yọ̀dá page mi. Èmi nìkan kọ́ ni mò ń sọ̀rọ̀ lórí social media. Àwa tá à ń sọ̀rọ̀ pọ̀, àwọn tó ń sọ̀rọ̀ pọ̀. Wáì tẹ́ ẹ̀ dojúlé page wọn tó jẹ́ pé page mi lẹ dojúlé?
Why tẹ́ attack wọn tó jọ́dọ̀ mi lẹ́ attack? Èèyàn mélòó ló wò mí lórí YouTube? Ẹlòmíì àṣẹ program 400, 500 ń wò ó ní ìsìnkú 100, ẹ ń report ẹ̀ wálẹ̀. Bẹ́ẹ̀ ni Facebook mi ò tó bá yẹn rojọ́ ẹ sì náà ẹ rí sẹ́mi nìkan ní sọ̀rọ̀ ni àwọn tó sọ̀rọ̀ pọ̀ náà. Ìyẹn mi pojú èmi ń sí ojú àwọn èèyàn kan lẹ́ ń sọ yẹn. Bẹ́ẹ̀ bá dẹ̀ pògùn tẹ́ ẹ pọ́gbọ̀n, ẹ máa kú tìrantìran ni, ẹ máa parí, ẹ máa. Ẹ̀yin ò ṣe bọ́ta aláìní kan ṣe ní ẹ̀yin lẹ̀ ń dájà lẹ̀. Tó bá gbé kì í ṣe ilẹ̀ ń dájà lẹ̀, ẹ̀yin ò jà, ẹ̀yin nínà ọ̀hún ẹ̀rọ fẹ́ yẹ ẹ borí táyé sọlú Kẹ́hìndé bálẹ̀jọ bálẹ̀ bí ẹni tó ó sèyẹn bá ó sè tó gbàlejò tiẹ̀ wá fúnra rẹ̀, tó bá gbàlejò wá jẹ́jẹ́ rẹ̀, ẹ̀yin náà lẹ́ máa kọ́ ti ṣó oníṣò. Ẹni gbọ́ nǹkan tó sọ bí ìwọ ló ń bá wí, òwe tó pa bí ìwọ ló ń bá wí. Ẹ̀yin náà nílẹ̀ ń dájà lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀sí ń dájà lẹ̀, ayé yín máa bàjẹ́ tilétilé ni. Bẹ́ẹ̀ ṣe ń dàrú láyé yín ṣe máa dàrú tọ̀nàtọ̀nà. Ẹ̀yin ọmọ Yorùbá mi, àní sùn lékú lọ́wọ́, àní sùn lárùn lọ́wọ́. Á tún padà wá bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí a ṣe lọ. À ń lọ lé nínú o. Gbogbo ojú tó wò mí lè ní fún rere, ojú yín ò ní fọ́. Etí tó gbọ́ mi fún rere tí yín ò ní di. Owó tẹ́ fi ra data kò ní wọ́n yín o. Ẹ tún lè máa wò. Ẹ bá wa subscribe sórí YouTube wa, ẹ dẹ̀ bá wa share program wa, ẹ follow page Tẹ́ni Ọmọlógo TV, Tẹ́ni Ọmọlógo Empress. Ẹ bá mi follow gbogbo page mi, pages mi. Ẹ bá mi subscribe sí, kẹ̀dẹ̀ bá wa share. Oorun ayọ̀ lásán o. Àní tójú lójúkọ, àní tójú àlárin lọ, àní tójú ó dìgbà kan náà.
Ẹrú ò lè ṣe ṣe ọba, ọba ò lè ṣe bí ẹrú. Ẹrú ò lè ṣe ṣe ọba, ọba ò lè ṣe bí ẹrú. Ọmọ Odùduwà, Iléyá, Iléyá o, Iléyá.
Ẹrú ò lè ṣe ṣe ọba, ọba ò lè ṣe bí ẹrú. Ọmọ Odùduwà, Iléyá, Iléyá o, Iléyá.
Alẹ́pọ̀ nílé à ń jò fún, aláṣọ nílé à ń wà kìsà, ọmọ ẹlẹ́ran wọ́n jẹ egungun. Ọmọ Odùduwà, Iléyá. Àwa ló la àṣà, àwa ló ní ṣe, àwa ló ní ìmọ̀, àwa ló lóye. Àṣẹ̀dá ló dá wa bẹ́ẹ̀, àdẹ̀dá ló ṣe wá bẹ́ẹ̀. Pé àsíá rẹ̀ sókè kó mi àfẹ́lẹ́lẹ́. Ọmọ Odùduwà, Iléyá, Iléyá o.
Ẹrú ò lè ṣe ṣe ọba, ọba ò lè ṣe bí ẹrú.
Ó dá mi lójú, ẹrú ò lè ṣe ṣe ọba, ọba ò ṣe ṣe
Iléyá o, Iléyá.
Ìdí tí a gbọ́dọ̀ fi lọ lélẹ́lẹ́yìí o.
Iléyá o.
Òmìnira máa wá domi ìnira o.
Iléyá o.
Àwọn ìjòyè wá di pàṣán fáwọn ọmọ ọba.
Iléyá o.
Abẹ́rẹ́ orí adé bó ṣe wá ń sùn káàkiri. Gbogbo orí adé wa gbogbo ló mà wá ń sùn dé.